Kílé táwọn pásítọ̀ mi máa ń parọ́ káwọn èèyàn lè believe wọn ní church. Nǹkan tí ò ṣẹlẹ̀ ní pásítọ̀ mi máa sọ pé ó ṣẹlẹ̀. Nǹkan tí wọ́n rí, ẹlòmíà lòun rí. Téèyàn bá wá bá ẹ, farabalẹ̀ pray sí wàá dọ́dẹ̀ ẹlòmíì akọ àbá ẹ pé, "À, daddy, nǹkan bá ìṣẹ̀lẹ̀ o, ha, mo ti rí, kí ló rí?"
Ó kàn appointment lọ síbi kan wá, ó kàn text message ẹ pé à, wọ́n ti mú ẹ o. So the next thing, lọ́jọ́ Sunday ni kò jáde fún testimony, ó lọ sọ. But nǹkan tí mi rí sí tí kinní òkè fi padà bọ̀ sí, because ẹlòmíì, I've come across something like that case bẹ́ẹ̀ yẹn. There was one church tí mo gbọ́rọ̀ testimony yẹn. Later wọ́n fẹ́ nìyẹn nípò manager after to give testimony. Ṣebí is a church of God. After to give testimony, wọn ò padà fún níṣẹ́ yẹn mọ́. Ìgbà tó débẹ̀, wọ́n ní wọ́n ti fẹ́ lómi. Bọ́ọ̀rọ̀ ènìyàn máa ní pé ṣé kí nìkan tó lè fà á gan?
Ṣẹ́rí ìtẹ̀sán yẹn nísìnyí, ṣé ó máa tó lọ give testimony kí wọ́n tó fún un ní ẹ mọ́? But ṣẹ́rí, mostly there are some certain people tó yẹ pé tí wọn kì í gbọ́ nǹkan dáadáa. So sometimes people will go to church like, "I want this person to see vision to me." Àwọn fẹ́ kẹ́ni kì í ṣe gbogbo ìran lọ́lọ́run máa fi hàn pastor.
Kò ń ṣe gbogbo ìran lọ́lọ́ máa fi hàn pastor.
Ṣètúwárí bẹ́ẹ̀, talking about the church, ẹlòmíì wà tẹ́ pé torí pé ó ń dúró de pastor, orí adé kọjá wájú ẹ̀.
Tẹ pé after gbà tó ń pe àdúrà gan, after tó ti fẹnu ara ẹ béèrè nǹkan tó fẹ́, tó ti gbàdúrà, àwọn ẹlòmíà sì wá lọ queue pé iṣẹ́ ó dìgbà tí n bá tó rí bàbá ẹ̀ tó bá tó gbàdúrà fún mi, kádúrà mi tó gbà. Wáyé táwọn yẹn máa ń ronú bẹ́ẹ̀?
Ṣé mo pé àwọn èèyàn wá Ọlọ́run gan mọ́ èèyàn lọ wá?
So wọ́n waste gbogbo time wọn tí wọ́n fi gbàdúrà yẹn ni.
Ṣé mo pé àwọn èèyàn wá Ọlọ́run mọ́ èèyàn lọ wá?
Èèyàn náà ń wá.
Èèyàn lọ wá. Àdúrà tó bá òun gangan wí Inú ministration drama ló wà.
tó bá òun gangan wí.
Bọ̀ torí pé ó wò pé àwọn bíbí kan ń ṣèranù lórí stage.
Ó lọ mí kọ́ńtà.
Kò tẹ̀ mí kọ́, ó jókòó ń sùn ni. But àdúrà tó bá nǹkan gangan tó nídìí wá.
Ogun tó ń jà á.
Kì í sọ pé time yẹn ni áńgẹ́lì ẹ̀ wà gangan gangan tó yẹ kó ti gbá mú, kó ti sáré gbàdúrà pẹ̀lú nǹkan táwọn people yẹn fi act.
Wá.
Ó wá ń dúró de kí pásítọ̀ dé.
Ìyẹn wà lára nǹkan tọ́lọ́wọ̀n kì í fi hàn pásítọ̀ gan.
Pásítọ̀ wá dé, pásítọ̀ wá ń sọ pé ẹnìkan wà bí báyìí, answer ẹ̀ Ọlọ́run ti fẹ́ dá lóhùn nínú ministration kan tó nínú àwọn tó wá minister.
Lóhùn.
Ó ní bọ̀ ẹni yẹn ò tẹ̀tí, so àdúrà táwọn ẹni kó gbà kó gbà.
Ẹlòmíì ò mọ̀ túmọ̀ nǹkan, kò mọ reason tó fi lọ sí church. Ẹlòmíì ò mọ̀ túmọ̀ church. Tí àwọn Yorùbá ní parọ́, kí pastor church kan béèrè lọ́wọ́ gbogbo àwọn members tó lọ church pé láti ọjọ́ Monday tó fi di Saturday, èwo nínú wọn ló gbé Bíbélì tó kà? Nǹkan tí pastor wọn bá sọ fún wọn nìkan náà ló máa believe.
Ṣẹ́rí, kì í ṣe gbogbo ẹni tó ń lọ church ló jẹ́ Christian. But ẹlòmíì nísìnyí wá rí pé òun lè máa rí ní láti Monday to Friday, òun lè máa ní church. Ẹ jẹ́ kó wá di àárọ̀ kùtùkùtù Monday, òun ló máa kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ pé ok náà nísìnyí òun lọ church, mummy ìṣàlẹ̀ wá ṣẹ́ ẹ̀, ó dẹ̀ di sínú fún dídí bí abẹ́ ọdún 4. Ẹlòmíì nísìnyí, torí pé ẹnìkan lu ẹ̀mí, ẹni náà gbé rẹ̀ sínú ẹ̀mí láì ní kì í ṣẹ́ mi gidi.
Tó bá dọ́dọ̀ wòlíì mi gan ni, ah, ìyàwó yín kọ́, ìyàwó yín yẹn, ìyẹn lásán tọkùnrin bá gbọ́, ó lè lọ líyàwó ẹkùnrin.
Ìyẹn dùn yìí. Ṣẹ́tẹ̀rí èyí tó máa ń dùn mí jù ni pé kí a máa dárúkọ tí mi ò mọ̀. Some people are not going on their right track. Inú gbó lọ́wọ́ àti wọ̀ mọ̀, inú òkùnkùn gidigidi lọ́wọ́, just because they are following pastor. Àwọn èèyàn náà kọ́ yé máa tẹ̀lé àwọn pastor. You see, people have forgotten before man of God there is always a man.
There is always a man.
Before man of God. Kẹ́ ẹ tó pe pronunciation pé man yẹn lè máa kọ́kọ́ pé kẹ́ ẹ tó pe of God bẹ̀.
Man.
Ẹ tọ́lọ́run bá pè, ó máa ń wà tatad. Old days ni nísìnyí wọn kì í wà tatad. Bọ́wọ́ sọ pé kọ́lọ́run wá pẹ̀ kó wọ́n máa ní mọ́tò mẹ́jọ, ìwọ nìkan, kí ló dé?
Ẹ bóyá churches wọn pọ̀, wọ́n lè fẹ́ máa travel.
Pásítọ̀ ní mọ́tò mẹ́jọ, ọmọ ìjọ tó ń dáwọ́ yóò lẹ́yọ̀ kan.
Ṣe rí, nǹkan kan wà tí mi máa ń sọ fáwọn èèyàn. You own your life. Nǹkan tó bá wù ẹ́ nínú ayé yìí ló lè ṣe. Tó bá attend ibì kan tí ò bá pay ẹ mọ́, you are free to leave the place.
Ṣé mo pé ẹlòmíì gangan ni problem rẹ̀ personally. You see something is not convenient for you and you hide under the influence of like what people will say.
Kíní apart from church, kíní ẹ̀ Rampant gan. Ẹlòmíì lè wà lọ́ndà ẹnìkan, ìyá máa jẹ́ owó tó níbẹ̀ kò pay ẹ̀.
What people will say.
In the next 3 years, kò lè achieve anything. Á dẹ̀ sì tún jókòó síbẹ̀. Nígbà tó dé stage kan tí ọ̀rẹ́ mi yẹn gbé ọtí kan wálé, ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ibi ẹmu ni wọ́n ṣe birthday ní hostel wa.
Gaja process lẹ́mú.
Tán fún mi lẹ́mu. Ṣe believe pé mo sọ pé, ah, àwọn òbí mi fìyà jẹ mí láti jọ ìníṣà. So kíní yìí ní àǹfààní báyìí because ìgbà tí mo mú tán, ọpọlọ mi wá ṣí.
You be free.
Orí mi wá tọ́nà. Mo wá wò pé wow, àwọn èèyàn tí mi ò lè bá sọ̀rọ̀ normal, mo wá lọ ń bá wọn sọ̀rọ̀. Mo wá ní, "Ah, afa kíní kan." Èmi tẹ́ pé mi mọ obìnrin toast, mo wá lọ ń bá obìnrin, "Ah, what's up now, you fine, you dey?" So tí kíní yẹn bá ti wá wálẹ̀, kíní yẹn wá ní inspiration yẹn wá ní wá mọ́, máa wá kí n mú kíní yẹn náà sí.
Torí pé mo fẹ́ gba kinní yẹn, mo fẹ́ gba inspiration padà.
Nǹkan tó sọ ẹlòmíì di drug addict dé nínú yẹn.
Sometimes it affects a lot of members of the church, like you getting too closer to your pastors. Jẹ́ pé tí pastor bá fẹ́ ṣe lé, wọ́n á pè. Tó bá fẹ́ ṣe lé, wọ́n á pè. Tó bá fẹ́ ṣe lé, wọ́n á pè. Ó dà pé ó máa affect àwọn ẹlòmíì.
Kì í ṣe pé ó máa affect yẹn, máa nọ́ta tó pọ̀ ni. My name is Abiodun Ayomikun Fatoke Jr. You can call me Dr. Q. On this program today is just for like interaction, getting to talk about things, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn kì í fojú sí, àwọn nǹkan tó really máa ń affect àwọn nǹkan. Mo dẹ̀ ní ọ̀gá mi kan náà bíbá ìta fẹ́ jọ fọ̀rọ̀ jíròrò.
Mi ò ṣọ̀gá yìí o. Alright, my name is Stephen Aderoju. People know me as S Media, S Media, S Media.
Ẹ má wulẹ̀ sọ kí ní káwọn ìwúlẹ̀ tí mo yín dáadáa tẹ́lẹ̀ yóò ní fífún ní mi àṣẹ S Media gangan lélẹ̀, ọ̀gá wa gangan rèé.
Ọlọ́run lọ̀gá.
Okay. Let's start from here. Ká bẹ̀rẹ̀ láti báyìí, ká bẹ̀rẹ̀ láti churches like that. Ó ti yé yín?
Church.
Ká kọ́ bẹ̀rẹ̀ láti church. Ṣe pé I want to go to this particular aspect when it comes to church. Kí n lọ síbi angle yẹn gangan. Ṣé mo pé most of àwọn èèyàn máa ń give testimony before kí nǹkan tó ṣẹlẹ̀?
For real?
Yeah, sure. At least èmi náà mo ti ṣeré nǹkan báyẹn rí.
Ah.
Tẹ́kẹ̀ yẹn máa bẹ́yà òkè ó fẹ́ lọ wọṣẹ́ kan, bẹ́yà ti pẹ́ pé okay, fine, wá wọṣẹ́ yìí, àbọ̀ ti fún ẹ ní normally ipe à o ti ṣó o ti free láti wọṣẹ́. Ṣé mo kó máa ń ṣẹlẹ̀ nígbà mi tẹ́ pé kíní ò ní bọ́ sí?
Dáadáa. 'Cause okay, iṣẹ́ tí o gbà kò ṣe pé bóyá o ti bẹ̀rẹ̀ gan. But ó kàn ṣáà rí traffic ẹ̀ pé iṣẹ́ yẹn ti bọ́ sí kinní kan. Okay, fine, like okay now sin o kàn appointment lọ síbi kan wá, ó kàn text message ẹ̀ pé wọ́n ti mú ẹ o. So the next thing, lọ́jọ́ Sunday ni kò jáde fún testimony, ó lọ sọ. But nǹkan tí mi rí sí tí kinní ò kì í fi padà bọ́ sí, because ẹlòmíì, I've come across something like that case bẹ́ẹ̀. There was one church tí mo gbọ́rọ̀ testimony yẹn later, wọ́n fẹ́ nìyẹn nípò manager after to give testimony. Ṣebí is a church of God. After to give testimony, wọn ò padà fún níṣẹ́ yẹn mọ́. Ìgbà tó débẹ̀, wọ́n ní wọ́n ti fẹ́ lómi. Bọ́ọ̀rọ̀ ènìyàn máa ní pé ṣé kí nìkan tó lè fà á gan?
Ṣẹ́rí ìtẹ̀sán yẹn nísìn, ṣé ó máa tó lọ give testimony kí wọ́n tó fún un ní ẹ mọ̀? But ṣẹ́rí, mostly there are some certain people tó yẹ pé tí wọn kì í gbọ́ nǹkan dáadáa.
Ṣe mọ̀ pé most times àwọn, let me not use pastor, àwọn tó bá head the church mi gbà mí, wọ́n máa ń sọ pé o gbọ́dọ̀ wá ṣe testimony, pé dandan ni pé láì wá ṣe testimony, o tí fi ẹ̀hónú ẹ̀ hàn fún Ọlọ́run.
O ẹ ẹ òun kọ́ ẹ o tí gbígbẹ́ yẹn o tí dúpẹ́ orí.
Ẹ o tí dúpẹ́ oore.
Àbí wọ́n á sọ pé o tí bí o tí fi hàn pé à Ọlọ́run ṣe báyìí báyìí fún mi o kìíní kan kìíní kan.
But sorry o, to my own o, èmi ò rí testimony as pé bóyá òun ni pé ẹ ò ṣẹ̀ wá dúpẹ́ oore.
The case is testimony a must?
To me, it's not compulsory.
To me also, it's not compulsory, because I've been in a shoe like that. Ẹ kí oníṣẹ́ kan tí mo expect, then I was thinking gan pé tíṣẹ́ gan bá wọlé gan, bí akéèyàn kọ́ lọ sí mọ́tò náà, which that person has already assured me. Ṣé mo pẹ́ ní tó jẹ́ engineer tó níṣẹ́ yẹn gan, òun kọ́kọ́ ló padà ṣiṣẹ́ yẹn.
Ṣáà ń gbọ́.
Èmi náà ti give testimony before that time. Mo ti give testimony before that time pé ah.
Kí ló máa ń fa kíní yẹn gan? Ṣé àwọn kan, ok?
Ṣe rí, ó pín sọ́nà méjì. Number one, àwọn kan ò létí láti máa gbọ́ nǹkan dáadáa.
Mo ti sọ̀rọ̀ nípa kíní yẹn rí o, etí àwọn ẹlòmíì ò kì í gbọ́ ire.
Kò kí n gbọ́ rẹ̀.
No, kì í ṣe pé bóyá ìkà ni wọ́n, àwọn èèyàn kan wà tọ́lọ́run dábẹ́.
Torí ẹ̀ ló ṣe pé ẹlòmíì tó bá kọ́ máa ní tó bá wo eyín òkè tó bá ṣépè fún yàn, bẹ́ẹ̀ ló ṣe máa rí. So táwọn èèyàn bá ti wá ní understanding pé bóyá tó bá ti wá gbaṣẹ́ yẹn tó ti parí iṣẹ́ tán pátápátá, tó ti parí iṣẹ́, tó ti rí gain, tó ti rí èyí tí ó kì í ṣe gain, ẹ̀hẹ́n, ó lè ṣe wá give testimony.
Torí àti rẹ́ lómi nígbà tí Ọlọ́run ṣe oyún fún tó lọ give testimony later, ó padà lọ.
Ah, Àwọn sọ pé ok, ẹ òun ní kinní kan kinní kan ṣe òun, so ẹ jẹ́ ká máa.
So most time, kò kí n ṣe pé bóyá jẹ́ one church tó gbọ́ testimony yẹn tó.
No. Ṣe ẹ jẹ́ kí wọ́n sọ kinní kan fún yín, gbogbo nǹkan kọ́ ni Ọlọ́run máa fi hàn pásítọ̀.
So sometimes people will go to church like, "I want this person to see vision to me." Àwọn fẹ́ kẹ́ni. Kì í ṣe gbogbo ìran lọ́lọ́run máa fi hàn pastor.
Kò ń ṣe gbogbo ìran lọ́lọ́run máa fi hàn pastor.
Ṣètúwárí bẹ́ẹ̀, talking about the church, ẹlòmíì wà tẹ́ pé torí pé ó ń dúró de pastor, orí adé kọjá wájú ẹ̀.
Tẹ pé after pàtó ń pe àdúrà gan, after tó ti fẹnu ara ẹ béèrè nǹkan tó fẹ́, tó ti gbàdúrà, àwọn ẹlòmíà sì wá lọ queue pé sẹ́ ó dìgbà tí n bá tó rí bàbá ẹ̀ tó bá tó gbàdúrà fún mi kádùrà mi tó gbà. Wáyé táwọn yẹn máa ń ronú bẹ́ẹ̀?
Ṣé mọ̀ pé àwọn èèyàn wá Ọlọ́run gan mọ́ èèyàn lọ wá?
So wọ́n waste gbogbo time wọn tí wọ́n fi gbàdúrà yẹn ni.
Ṣé mọ̀ pé àwọn èèyàn wá Ọlọ́run mọ́ èèyàn lọ wá?
Èèyàn náà ń wá.
Èèyàn lọ wá. Mo ti come across nǹkan rí tẹ́kí bóyá ẹni yẹn ó yẹ kó ẹni tó àdúrà tó bá òun gangan wí, àdúrà tó bá òun gangan wí, Inú ministration drama ló wà, but torí pé ó wò pé àwọn bíbí kan ń ṣèranù lórí stage.
tó bá òun gangan wí. Ó lọ mí kọ́ńtà.
Kò tẹ̀ mí kọ́, ó jókòó ń sùn ni, but àdúrà tó bá nǹkan gangan tó nídìí wá.
Ogun tó ń jà á.
Kí n sọ pé time yẹn ni áńgẹ́lì ẹ̀ wà gangan gangan tó yẹ kó ti gbá mú, kó ti sáré gbàdúrà pẹ̀lú nǹkan táwọn pípẹ́ fi act.
Wá.
Ó wá ń dúró de kí pastor dé.
Ìyẹn wà lára nǹkan tọ́lọ́wọ̀n kì í fi hàn pásítọ̀ gan.
Pastor wá dé, pastor wá ń sọ pé ẹnìkan wà ń bí báyìí, answer ẹ̀ Ọlọ́run ti fẹ́ dá lóhùn nínú ministration kan tó nínú àwọn tó wá minister, ó ní bọ̀ ẹni yẹn ò tẹ̀tí, so àdúrà táwọn ẹni kó gbà kó gbà.
Lóhùn. Áńgẹ́lì tiẹ̀ ti lọ nìyẹn.
Ó dijọ́ mi.
Chai.
So ṣe rí the aspect of pé okay, bó ṣe wà nísìsiyìí, tó wá fẹ́ tọ́lọ́ máa ṣe nǹkan fún ẹ, to me I believe it's something tó yẹ kí bí tó yẹ pé nǹkan tó jọ mọ́wó, o lè lọ fún àwọn oníbàárà lówó. O lè fún àwọn oníbàárà lówó, àwọn tí ò rí jẹ, o lè fi lọ dúpẹ́ pé, "Ah, Ọlọ́run, mo mọ oore yìí o."
Do you know some people believe it is until tí n bá fún pastor mi lówó kó tó di pàdúrà mi gbà? Ṣé àwọn yẹn kan believe bẹ́ẹ̀? Even gan kó máa ní 20,000, tó máa ní 20,000 tó fẹ́ lọ dá ní church, tó máa rí oníbàárà tó ń lọ báyìí, wọn ò ní lè fún ní ₦100 mẹ́.
Ṣé mọ̀ pé this thing we call tithe is more like people kẹ́kọ̀ọ́ tó kí pastor ò ṣe ara láti máa fi ra bóyá kí ipe bóyá ok ìdá mẹ́wàá fún oúnjẹ ilé Olúwa.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Sure.
Kílẹ̀tà yẹn máa ń capitalize ẹ̀ pé ṣé gbogbo àwọn churches lẹ pé church gangan tó wà lọ́ndà wọn, ìdá mẹ́wàá tá à ń dá, pastor bẹ̀rẹ̀ gan ló ń lò?
Ìyẹn náà tún wà báyìí.
Ok, normally sìn ìdá mẹ́wàá tó ní kẹ́ máa dá, àwọn pastor tó wà ń bẹ̀rẹ̀ gan ò ní àǹfààní sí. Wọ́n máa gádà owó yẹn jẹ, wọ́n á lọ kó fún a single soul.
Ẹ ṣe mọ̀ pé gbogbo church kan ló ṣe?
Gbogbo church kan ló ń ṣe, but àwọn tó ṣe pọ̀ ju àwọn tí ò ṣe lọ.
Àwa ti rí àwọn tó gba ìdá mẹ́wàá tán lọ fi ra mọ́tò sí di ara wọn. They play this life.
So this thing àti churches.
Nǹkan tí mo rí ń bẹ̀, bàbá, nǹkan tí mo rí ń bẹ̀ ni pé 90% of members tó ń lọ sí church, ẹlòmíì ò mọ̀ túmọ̀ nǹkan, kò mọ reason tó fi ń lọ sí church. Ẹlòmíì ò mọ̀ túmọ̀ church. Tí àwọn Yorùbá ní parọ́, kí pastor church kan béèrè lọ́wọ́ gbogbo àwọn members tó ń lọ church pé láti ọjọ́ Monday tó fi di Saturday, èwo nínú wọn ló gbé Bíbélì tó kà? Nǹkan tí pastor wọn bá sọ fún wọn nìkan náà ló máa believe.
Ṣẹ́rí, kì í ṣe gbogbo ẹni tó ń lọ church ló jẹ́ Christian. Even in the general Bible gan, Bible gangan fúnra rẹ̀, Ọlọ́run ti fún wa ní àdúrà Olúwa. But ẹlòmíì nísìnyí wá rí pé òun lè máa rí ní láti Monday to Friday, òun lè máa ní church. Ẹ jẹ́ kó wá di àárọ̀ kùtùkùtù Monday, òun ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ pé, òun ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ pé.
Èpè.
Ṣé ok náà nísìnyí òun lọ church, mọ́mí ìṣàlẹ̀ wá ṣẹ́ ẹ̀, ó dẹ̀ dì sínú fún dídí bí abẹ́ ọdún 4. Ṣé àgbẹ̀ Bible gan sọ pé má ṣe jẹ́ kí oòrùn kò wọ́ bá ìbínú nínú ẹ̀? Ẹlòmíì dẹ̀ rí bó ṣe wà yìí, nǹkan tọkọ ẹ ti ṣe fún láti bí abẹ́ 3 years ago, ó sì fẹ́ gbẹ̀sùn ẹ̀. Ṣé irú èèyàn báyẹn tó ẹ pé bó ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run yẹn tó ṣó mu lò, ṣé Christian ni? Ṣé born again ni?
Adé máa gbàdúrà kó gún ayé tiẹ̀ ṣe.
Ah, ṣé ètò máa ń dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àtúnjẹ oúnjẹ alẹ́ Olúwa, wọ́n á tún wá rí dedicate life wọn, ọjọ́ kejì lọ́dún tó bẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ padà.
Ìyẹn course kan tiẹ̀ ní èyí tẹ́ mẹ́nu bá yẹn, oúnjẹ alẹ́ Olúwa yẹn, because a lot of people don't know.
They don't know the meaning. Ẹlòmíì gan ó yá nísìnyí, ẹlòmíì bó ṣe wà nísìnyí, tó bá ti jẹ oúnjẹ alẹ́ Olúwa, tó ti jẹ kìíní, tó mu kìíní tán báyìí, bí apalọ̀ yá. And these are the some tó yẹ pé nǹkan tó yẹ pé táyì tó bá ṣe gan, ó tẹ̀ wá kéré jù gan, kó tẹ̀ wá àárí rẹ́rì, kó tẹ̀ wá olí fún odidi a month. Irọ́ ni, ìwà burúkú ọwọ́ ò ní jẹ́.
Níbo?
Ìwà burúkú ọwọ́ ò ní jẹ́. Ṣé wá rí o? What I like about that ni pé àwọn kan wà tẹ́ pé wọ́n mọra wọn, wọ́n dára wọn mọ̀. Ah, mi ò ní mu kínní, ah, mi ò ní jẹ kínní, torí pé mo mọ̀ pé mi ò lè kúnnu ẹ̀ṣẹ̀. Àwọn yẹn gan wà ẹlẹ́ṣẹ̀ nínú church.
No, Àwọn yẹn làwọn yẹn máa ń wò bí ẹlẹ́ṣẹ̀.
Àwọn yẹn gangan làwọn yẹn wọ̀ pé ah, Bùrọ̀ kìíní ò jẹ́ kìíní, ah, èyí tó jẹ́ ṣọ́ọ̀tì ìfọ ọtí ọwọ́ ẹ̀ lẹ̀.
Ẹlẹ́ṣẹ̀.
Wọ́n tí wọ́n bìlì pé èèyàn tó mọtí nìkan ló ń dẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tẹ́lómi ń dá ojú kó mọtí lọ, ojú kó ṣìṣìnà lọ, ojú kó parọ́ lọ.
Ṣé mo pẹ́ ni tó bá báyàn gbaṣẹ́ tí ó wá yọ tiẹ̀ kúrò ńbẹ̀ láì jẹ́ pé ẹni tó gbaṣẹ́ fún ó mọ̀ ń pa ẹ̀, ṣé mo pẹ́ ṣẹ̀ ni?
Ṣẹ́rí èèyàn tó bá ń gbaṣẹ́ yẹn pín sọ́nà méjì. Ṣé ń gbọ́? Àwọn kan àtẹ̀kẹ́ máa ń pè wọ́n ní bíi contractors tó máa gbaṣẹ́ yẹn, tó máa ra material, tó máa gbé fẹ́ni tó ń ṣe. Bọ̀ ṣé àwọn kan àtẹ̀kẹ́ bó ṣe à wọ́n fẹ́ kó bá wọn ṣe yẹn kan kinní kan kinní kan tí báyìí pa ayé ni ayé ẹni òun náà lára, tí ì ṣe pa ayé ni lára, tí ì ṣe pé ẹni ẹ máa lọ church o, ayé ni lára ni bàbá bá ẹni yẹn sọ̀rọ̀ normal normal. Ah, hello, wọ́n ní èlò wọ́n máa bí yín pé wọ́n sọ pé èlò lẹ máa gbà last. Ẹ̀yin náà with open minded máa sọ pé ẹni kan sọ yín báyìí last. Wọ́n wá ní à ẹgbọ́n ṣẹ̀ lè gba 150 ni, òun dẹ̀ di 300 ló takú sí ẹ̀fẹ́ tó níṣẹ́ ṣẹpẹ́ ni ẹ fúnra ẹ ti múra rẹ̀ wọná láì wọná fúnra rẹ̀ ló.
Ó lè ti gbowó yẹn gan s'account. Èèyàn bá báyàn gbaṣẹ́, most ẹlòmíì tó máa ń gbaṣẹ́ kò mọ̀ ń pa iṣẹ́ yẹn o. Bí a bí ń sìn lórí table yìí náà ni a ti interview lady kan tó ń ṣe surprise or something. Ẹlòmíà wá báyàn gbaṣẹ́ yẹn jáde, á pẹ́ni tó ń ṣe pé èló ló fẹ́ gbà ọ́ kọ̀ọ̀kan, ṣe understand? Even gan ẹlòmíì lè má bí kó ní mo ti bẹ gbaṣẹ́ kan, àwọn people yẹn ò lówó, irọ́ dẹ̀ ni.
Ṣẹ̀rí àwọn tó máa ń bí wọn ló pọ̀, wọ́n á sọ pé ah, wọ́n ní kí n bí ẹ pé lè mo fẹ́ gbà wọ̀ràn wọn. Àwọn ní bí ẹ pé lè fẹ́ gbà, ìwọ wá sọ pé ah, ẹnì kan san oye báyìí pé wèé ẹni ẹ wọ ok, ẹnì kan san oye báyìí. Tẹ́ bá sọ pé kan san oye báyìí yẹn tán, àwọn wọn tó wá pè àpé pé ah, ẹ gbọ́, wọ́n ti rẹ́ lómi o, wọ́n ti rẹ́ lómi o, wọ́n ti rẹ́ lómi tó fẹ́ ṣe níbi àbí bí ẹ sọ fún wọn nísìnyí pé kan san 200,000.
200,000.
Wọ́n á ní à ẹ bá yẹn pa ọtọ yẹn, wọ́n ti rẹ́ lómi tó fẹ́ gba 150.
150. Káṣà sọ pé àwa ara wa là á affect ara wa ní country yìí gan.
Ṣe rí nǹkan tí ìjọba ń ṣe fún wa kò tí ì tà ń ṣe fúnra wa. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ kí epo wọn lé ní ní ènì tépo wọn àbí kọ́ gbọ́ pé epo fẹ́ wọ́n, nǹkan á ti bẹ̀rẹ̀ sí ní wọ́n képo gan tó wọ́n. Ẹ wá gbọ́, yẹ képo wá wọ́n nírú èní gangan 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 gangan. Ìwọ tó ti ní bá bí 50 bags of rice nínú warehouse, tó ní bá bí eight bags of rice nínú shop normal normal, wọ́n wá sọ pé epo wọn lé ní náà nísìn, àwọn èèyàn wá sọ pé à, epo wọn, rice máa di báyìí, wọ́n sáré sọ rice ti tẹ̀ di 10,000. Kí ló dé?
Èmi máa ń wo nǹkan kan, ẹni tó ti ní àwọn goods kan nínú store ẹ̀ tó wá gbọ́ lónìí pé ah, ó ní nǹkan báyìí tí wọ́n o. Èmi wò pé reason tó fi máa ń tà bẹ́ẹ̀ ni pé bóyá torí tí wọ́n máa ta yẹn, táwọn náà bá fẹ́ lọ ra ẹ̀mí sí stock wọn, ó ti máa wọ́n.
Any point pẹ̀lú nǹkan tẹ́ sọ gan, seriously, any point. Èmi mọ̀ pé nǹkan tó ṣe máa ń ṣe nìyẹn, bọ̀ kí ló wá dé tó yẹ pé tí epo bá wálẹ̀, kí níyẹn ò kí ń padà?
Ìyẹn náà tún wà.
Kí ló dé tí epo bá wálẹ̀ Kò ní-
Tọ́dọ̀ tí wọ́n ní tètè wálẹ̀. Wọ́n láwọn ò tí ì gbọ́.
Ṣẹ́rí kínní yìí, tépo bá wálẹ̀, kò ní nǹkan yóò ní wálẹ̀, bọ̀ tó bá di pé nǹkan increase yẹn, òun ló máa increase. Why? Ẹ jẹ́ kí nǹkan wálẹ̀ nísìn, odidi oṣù kan nísìn kò ní wálẹ̀. Ẹ nǹkan tá a rà sórí gbá là ń ta, nǹkan tá a rà sórí gbá là ń ta. Tó bá wá wọ́n, ẹ ṣe ń ta nǹkan tẹ́ rà sórí gbá. Ẹ lómi ní sẹ́ máa sọ fún yín pé àwọn ò jèrè lórí kínní, á dẹ̀ tún máa pè Ọlọ́run.
Ìyẹn ti ẹ̀ pọ̀, especially ọmọ Ìgbò.
Á máa pè Ọlọ́run.
Ṣé mọ̀ pé ìyẹn gan, kéèyàn má mutí, kó má ṣàgbèrè, kó má ṣe anything, ṣé mọ̀ pé ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ Ẹlọ́rọ̀ mi burú díkìn nù church mi máa ṣe tí ó dẹ̀ mọ̀ pẹ́ṣẹ̀ ni.
Ọ̀run àpáàdé ẹ̀ṣọ́, èmi kọ́ mo kàn pé. Ṣé kí n tún wá sọ kinní kan ká tún pa sọ̀rọ̀ church? Kílé táwọn pásítọ̀ mi máa ń parọ́ káwọn èèyàn lè believe wọn ní church. Nǹkan tí ò ṣẹlẹ̀ ní pásítọ̀ mi máa sọ pé ó ṣẹlẹ̀. Nǹkan tí wọ́n rí, ẹlòmíà lòun rí. Tí èèyàn bá wá bá ẹ pé ah, ẹ uncle o, ẹ kinní kan, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan, farabalẹ̀ pray sí wàá dọ́dẹ̀ ẹlòmíì akọ àbẹ́ pé ah, daddy, ẹ̀ nǹkan báyìí ṣẹlẹ̀ o, ha, mo ti rí, kí ló rí? Ó tọ́ ni nà ó kọ́ mọ̀.
Ah.
Ah, mo ti rí.
Kìíní yẹn ti ṣì àwọn èèyàn lọ́nà gan.
Ah, A lot.
Tẹ́lómi ti lọ kọlù nǹkan tí ó yẹ kó kọlù, tẹ́lómi ti lọ ṣe nǹkan tí ó yẹ kó ṣe.
Ẹlòmíì nísìnyí, torí pé ẹnìkan lu ẹ̀mí, ẹni náà gbé rẹ̀ sínú ẹ̀mí láì ní kì í ṣẹ́mi gidi.
Tó bá dọ́dọ̀ wòlíì mi gan ni, ah, ìyàwó yín kọ́, ìyàwó yín yẹn, ìyẹn lásán tọkùnrin bá gbọ́, ó lè lọ líyàwó ẹ̀ kúrò.
Ìyẹn dùn yìí. Ṣẹ́tẹ̀rí èyí tó máa ń dùn mí jù ni pé kí a máa dárúkọ tí mi ò mọ̀. Ẹ ọgbẹ́, máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ ah, ẹ uncle, ta ló ń jẹ́ Bọ̀dà Dayọ̀? Bọ̀dà Dayọ̀, Bọ̀dà Dayọ̀, mò ń gbọ́ Bọ̀dà Dayọ̀ létí mi, mi ò mẹ́ni tó ń jẹ́ Dayọ̀.
For real, it's not that we are making jest of pastors.
It's not about making jest, it's the fact.
They have confused a lot of people.
Wọ́n ti ẹ wo Some people are not going on their right track. Inú igbó ló wà tí wọ́n mọ̀, inú òkùnkùn gidigidi ló wà, just because they are following pastor. Àwọn èèyàn náà kọ́ yé máa tẹ̀lé àwọn pastor chuchuchuchuchu.
Bàbá, ọ̀lẹ ni ẹlòmíì. Ẹlòmíì ò mọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n tó bá dẹ̀ mọ̀rọ̀ Ọlọ́run tó gbé dá is a free something. Àwọn pastor yẹn náà, okay, fine, Ọlọ́run máa ń pè ẹlòmíì, Ọlọ́run ń pè ẹlòmíì tó máa ń lọ fún study, tó máa ń lọ fún school ẹ̀. Now, kò sẹ́ni tí ò free láti ka Bible, kò sẹ́ni tí ò free láti gba ẹ̀mí mímọ́, kò sẹ́ni tí ò free láti mọ̀rọ̀ Ọlọ́run fúnra ẹ̀.
Bàbá ṣẹ́rí, níbi tí life ẹlòmíì worst dé, a wá lọ sí church, "Daddy, mummy Dayo fún mi ní oúnjẹ jẹ." Ẹ̀mí ló ń daddy wàá bá wọn lé yín pé ìyàwó wọn ò fún wọn lóúnjẹ jẹ. You see, people have forgotten before man of God there is always a man.
There is always a man.
Before man of God, you actually
Kò kàn ṣe pé àtìgbà tán ti bí ẹ.
Kẹ́ ẹ tó pe pronunciation pé man yẹn lè máa kọ́kọ́ pé kẹ́ ẹ tó pe of God bẹ̀.
Man.
And there is this thing they said, marriage counseling. Ó better kéèyàn lọ fún ẹni tó ń ṣe therapist fún marriage counseling ju pé kò sẹ́ pé o lọ sí church kan lọ́dọ̀ tèmi. I will tell you the fact. You see, these people will be judging your home with their own home. Ṣe ìwà tẹ́yìn ní ni pastor yín ní ni?
For real.
Ó tọ́ ni now. Ìwà tẹ́yìn ní kọ́ ni pastor yín ní. Ẹ máa rí pastor máa sọ pé ẹ okay, so someone ask a question, ẹnìkan béèrè question pé tó bá káyàwó ẹ lórí èèyàn àbí tó káyàn lórí ìyàwó ẹ, ṣé wàá dáìjì àbó ní dáìjì? God forbid, dáìjì ta ni? They are talking to you as if they are a pastor. Nǹkan tó fẹ́ kó gbọ́ nìyẹn. Pastor ẹ kí ẹgbẹ́ tí pastor máa sọ pé pastor gun ẹ̀yìn mi pa, pastor ṣáyàn pa ẹ tí ì gbọ́ rí. Ẹ yẹ kí pastor ẹ sọ kí pastor lọ ká.
Wọ́n fi àwọn ẹ̀jẹ̀ látọwọ́ ẹ̀yìn, ó ní o fẹ́ gbà pé.
Ẹ wọ́n á sọ pé forgive. See, there is nothing like pé wàá gbàgbé nǹkan. No, nobody àfẹnutẹ́kọ̀.
But it's good to forgive.
Forgive nìkan ló wà ní dictionary. Forget yẹn, zero ni. I'm telling you. There is nothing like forget. Àfẹn tó bá ti wipe brain ẹ, nǹkan tó bá ti mú ẹ, tó bá ti lè ti sọ story childhood ẹ, wàá rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó fi máa dàgbà. Ipe o sọ pé o forgive ẹ, irọ́ ni. O hang ẹ̀ síbi kan nù ilé ẹ ni. There always be a reason for you to remember. Okay, tell me, wọ́n sọ pé forgive and forget. Ìyàwó ẹ̀ normally ó ṣe ṣìnà orí, ó wá di pé ó ń jáde níjọ́ kejì, wá sọ pé, "À, ibo lẹ́ ń lọ?" Tó bá pẹ́ dé, ó máa come across mind ẹ̀ náà ni pé ẹnì ṣe é ṣe pé bíbá ló tún lọ.
I swear. I swear.
So kí ló wá ń jẹ́ forgetting bẹ́ẹ̀? Pastor náà tẹ́ kó máa sọ àwọn nǹkan tó ti ṣe láti àwọn sí kékeré. Pastor máa sọ fún pé forgive and forget. Who do there's see, let's forget about the aspect of forgetting. Kò sẹ́ni èèyàn tó máa ń gbàgbé nǹkan.
I just see that aspect in church that most pastors, they are not ready to tell the audience the truth.
They are not telling the truth ni.
I think Maybe they don't want to lose them.
Majority, they are not telling the truth. They are not telling the truth. Most of them are not telling the truth.
But some churches are telling the truth, sure.
Some are telling the truth. We have pastors and we have pastors. A ní àwọn pastor, a dẹ̀ láwọn pastors. Ṣé gbogbo àwọn pastor yìí lọ́lọ́run pè ní?
Go.
Let me tell you something. You see, kì í ṣe dandan pé òkè old time ní pé bóyá èèyàn tó bá yẹ pé tọ́lọ́run bá pè, ó máa ń wà tattered. Old days ni. Nísìnyí wọn kì í wà tattered. Bọ́wọ́ sọ pé kọ́lọ́run wá pẹ̀ kó wá máa ní mọ́tò mẹ́jọ, ìwọ nìkan, kí ló dé?
Ẹ bóyá churches wọn pọ̀, wọ́n lè fẹ́ máa travel.
Pásítọ̀ ní mọ́tò mẹ́jọ, ọmọ ìjọ tó ń dáwọ́ yóò lẹ́yọ̀ kan. I have heard something about the popular pastor tó yẹ pé ó ní private jet tó pọ̀. Kí ló fẹ́ fi gbogbo nǹkan báyẹn ṣe?
Ẹ
They are the one preaching vanity upon vanity, òun ayé abáyé lọ.
Bàbá, nǹkan tí mi máa rí síbẹ̀ ni pé, ṣe rí nǹkan kan wà tí mi máa ń sọ fáwọn èèyàn. You own your life, bàbá, you own your life. Nǹkan tó bá wù ẹ́ nínú ayé yìí ló lè ṣe. Tó bá attend ibì kan tí ò bá pay ẹ mọ́, you are free to leave the place.
Ṣé mo pé ẹlòmíì gangan ni problem rẹ̀ personally. You see something is not convenient for you and you hide under the influence of like what people will say.
Kíní apart from church, kíní ẹ̀ Rampa gan, ẹlòmíì lè wà lọ́ndà ẹnìkan, ìyá máa jẹ́ owó tó ń rí bẹ́ẹ̀ kò pay ẹ̀.
What people will say.
In the next 3 years, kò lè achieve anything, á dẹ̀ sì tún jókòó síbẹ̀.
Ṣé kí n sọ kí nìkan fún yín? Ọ̀rọ̀ àwọn tẹ̀sán yẹn, ó dàbí pé kéèyàn di ọwọ́, kéèyàn di ọwọ́. Tẹ́ bá di ọwọ́ báyìí, nǹkan kan ò lè wọ bẹ̀, ètò dẹ̀ àmì ò lè jáde. Sometimes if you don't take a step, kò ní sí changes.
If you don't take a step.
Kò ní sí changes.
Ó kọjú sí one side of the river, òun fish. Sometimes it takes you few minutes to turn around láti rí nǹkan tó ń wá. But try not to make the same mistake you've made before.
Before, very good.
Okay, fine, o lọ church nísìn. You see, sometimes I will be sincere with you, kó o commit ara ẹ gan sí church gbà mí gan, ó lè mọ ẹ̀wọ̀ ọ̀run àpáàdì.
I think these reasons, sometimes it affects a lot of members of the church, like you getting too closer to your pastors. Jẹ́ pé tí pastor bá fẹ́ ṣe lè, wọ́n náà pè, tó bá fẹ́ ṣe lè, wọ́n náà pè, tó bá fẹ́ ṣe lè, wọ́n náà pè. Ó dà pé ó máa affect àwọn ẹlòmíì.
Kì í ṣe pé ó máa affect yẹn, máa nọ́ta tó pọ̀ ni.
No, ẹni yẹn máa lọ́ta tó pọ̀.
Ẹ máa nọ́ta tó pọ̀ ni.
Tó máa rí i pé pastor like ìwọ nìkan.
Kì í ṣe pé wọ́n nìkan ṣe rí, pastor ń pe àwọn èèyàn. But ṣe rí, ní ara àwọn tó ń pè yẹn, tó bá pè wọ́n ní number one, you have enemy tó máa pọ̀, most especially tó yẹ pé bóyá kì í ṣe wọ́n ló yẹ kó jẹ́ next person sí wọn. They see it as if pé àṣewọ̀n nìkan ni, àṣejù ẹ̀ pọ̀, ẹ̀ kínní kan kọ́tọ́rí báyìí, olùwọ́n máa sáré báyìí. Àwọn kan á lò pé ojú ayé ló ń ṣe. So those people will not see anything good in you. The bad aspect wọ́n á máa wá bí o ṣe máa convince pastor yẹn, wọ́n máa wá bó ṣe máa ṣáà make sure pé o kú àníṣe irọ́, o ò gbúdọ̀ wá mi tó wà. They will be the first person to come and tell you. Tó bá sọ nǹkan burúkú nípa yín, àwọn ló máa kó wá sọ fún yín.
Baba, apart from people hating you for that, I think àwọn tó máa move close sáwọn pastors yẹn, in their personal life, wọ́n máa ní problem.
Definitely.
Because sometimes pastor kì í rí ìṣòro ayé wọn. Ọlọ́run ló máa tán ṣòro èèyàn, but wọ́n máa ní.
Ṣé kí n sọ kíní kan fún yín?
Yeah.
Even Bible sọ pé tí ó bá ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tó ń kọ́ ṣe lásán ni. So Ọlọ́run ṣe rí, tọ́lọ́run bá fi nǹkan hàn ẹ́, o ò lè rí i.
Tọ́lọ́run bá fi nǹkan ẹ̀.
O ò lè rí i. And ṣe rí, most of us are mọ̀, sometimes we are ourselves prophet. Nǹkan kan ṣẹlẹ̀ sí yín, brother, kí nǹkan ṣẹlẹ̀ pé bóyá kí ẹ fẹ́ lọ bìkan kọ́kọ́ yín kò sọ pé kẹ́ má lọ.
Ọlọ́run ti bá ẹ sọ̀rọ̀ tó mọ̀.
Kò ṣẹlẹ̀ sí yín rí? Tó máa ní à kẹ́ má lọ, tó yẹ kí probability bóyá ẹ padà lọ, nǹkan kan wá ṣẹlẹ̀ tẹ́kẹ́ wọn pé ah, mo dẹ̀ ti rò pé kí n má lọ.
nǹkan máa O.
You see, sometimes we are ourselves angel, but a kì í gbọ́rọ̀ síra wa lẹ́nu ni. A kì í gbọ́rọ̀ síra wa lẹ́nu. Ah, má lọ bí bàbá yìí wà lọ ibẹ̀ yẹn gangan la máa wọ́n ẹ lọ.
Let's talk about friends. A lot of people are having problems nípasẹ̀ àwọn ọ̀rẹ́ tó ń yàn.
You see, I do say something once in a mo máa sọ̀rọ̀ kan pé torí yẹn bá ṣe tóbi tó kọ́ lọ́pọlọ ṣe máa wà ń bẹ̀. Ṣé wá rí bí ọpọlọ bá lè ṣe tóbi tó kọ́ ló ṣe ń ṣiṣẹ́. Ó máa ń ṣẹlẹ̀ pé àwọn sometimes láti pé ó máa ń ṣẹlẹ̀ pé àwọn tó bá ṣe nǹkan tó burú sí ẹ jù ńgbà míì, àwọn ló máa ṣe nǹkan gidi fún ẹ. Ṣẹ̀rí, ó máa ń tẹ̀ èèyàn láti máa jẹ́ kí ọ̀rẹ́ ẹ̀ wà far away, kó dé máa wà too close. The same thing ọ̀tá ẹ̀.
Ṣó dáa kéèyàn yan ọ̀rẹ́?
Two ways ló pín sí. O lè yan ọ̀rẹ́, o dẹ̀ lè máa yàn. Èyí tó bá ti bá titi ẹ mu ni kò choose. And I will be sincere with you because bad aspect of it wà, good aspect of it wà.
But to me o, bad aspect of it ó pọ̀ ju good aspect of it lọ.
Nǹkan tó bá kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíì. When you talk to some people now, they will give you the instance, they will give you the things táwọn ọ̀rẹ́ wọn ti ṣe fún yín.
In this life, Baba, I want to ask you, with mi mọ̀ tẹ́ bá máa ń wo movies dáadáa, tẹ́ bá calculate, especially epic, even let's not go into bóyá Indian movie or something, come to àwọn Nollywood wá ń sìn, àwọn movies tó ń ṣe ń sìn, most times tẹ́ bá wo movie yẹn lọ, tẹ́ bá wo bọ̀, betray ló pọ̀ jù bẹ́ẹ̀.
Betray náà ló máa ń pọ̀ jù.
Nínú ayé, betray ló pọ̀ jù. Kí ló dé máa ń fa ni pé ààrí inú ara wa. So èmi máa ń rí bí ẹni pé bad aspect ló bad things ló bad aspect ló pọ̀ jù. Ó ní disadvantage gan ju advantages lọ kéèyàn yan ọ̀rẹ́.
Ṣẹ́rí.
But I think close friend ló máa ń fa ìyànjú.
Ṣẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé sometimes we need to study the person we are making friends with before making friends. And ṣẹ́wárí, being close, ó máa ń dé stage, good aspect.
Téèyàn bá fẹ́ yan ọ̀rẹ́ tẹ́ máa close gan ẹ́, o gbọ́dọ̀ farabalẹ̀ kó wo àwọn nǹkan kan. Mistakes yẹn làwọn èèyàn máa ń ṣe. Okay, now sin ọ̀rẹ́ tó meet àkọ́kọ́, ń bọ̀lẹ̀ tí kọ́kọ́ pàdé ara yín?
Ṣé kò ń ṣe ilé ọtí? Ìgbà míì wọ́n dẹ̀ máa sọ pé ọ̀rọ̀ ọlọ́tí kìíní kan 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 gbá kan àwo kan. Then ọ̀rẹ́ tó yàn, ok, ẹ̀yẹ́ lè pàdé ọ̀rẹ́ mi ní church, àbí just bóyá ẹ kàn meet ara yín bì kan, àbí social media or something. Tí ẹ bá jọ ń ṣe ọ̀rẹ́ lọ, èèyàn gbọ́dọ̀ máa wo ìgbésí ayé ọ̀rẹ́ yẹn, ṣó bá ìgbésí ayé tèmi náà live lọ. Ok, ìwọ tó fẹ́ yan ọ̀rẹ́, o kì í mọtí tẹ́lẹ̀, but ó ti ṣẹlẹ̀ sí mi rí nígbà tí mo wà ní school. Ọmọ get inside ní mi kí n tó wọ school. Now mi ò gbọ́dọ̀ di 7 níta tí màá fi wọlé nígbà tí mo wà lé. Ìgbà tí mo wá dé sí school, roommate tí mo kọ́kọ́ yàn, àmúgbó ni.
Yà ó mẹ́rin.
So definitely àmúgbó máa mọtí.
Ẹ sure.
Àmúgbó máa mọtí.
Àwọn mi máa mọ àwọn mi.
Yahoo boy ni. Mo dẹ̀ yan even roommate àjọjọ wa láti ìlú kan náà.
Ẹ kì í bá sọ pé kòríkòsùn, roommate ló ń sọ bẹ́ẹ̀. Roommate ló ń bá wí pé kòríkòsùn.
I'm not even kò take grace gan. The best thing ni pé kẹ má ṣe ọ̀rẹ́ mọ́, because tí máa sọ pé ó take grace láti má jẹ́ pé kíwọ náà ṣe kankan pé bóyá wàá mọ̀ eléyìí, ó tún kó obìnrin.
Ṣẹ̀rí ọ̀rọ̀ tẹ̀sán yẹn, sincerely, o take grace, I'll tell you. Ṣẹ̀rí personality yẹn gbà mí máa matter.
But Ọlọ́run ràn mí lọ́wọ́ later níbi àwọn time kan, mò ń reduce ẹ̀ because èmi ò kí ń like.
Ẹ̀yin kan tẹ ẹ̀kọ́ join ní àbí?
Mo kọ́kọ́ join o.
Ẹ sọ dáadáa, ẹ sọ pé ẹ join.
Ah.
Let people learn from this.
Baba.
Ẹ join.
Mo join, mi ò lè má ṣaláì má join because school, ṣe mọ̀ pé tí èèyàn bá kúrò nílé tó wá wọ school, 90% ti mindset ti gbogbo ọmọ tó bá kúrò nílé tó wọ school ni pé, ah, òun ti ní freedom báyìí. So freedom yẹn, tó bá wà mọ́ lò dáadáa, ìgbésí ayé ẹ̀ lè parun láti bẹ̀.
Ẹ jẹ́ wọ́n sọ nǹkan tí ẹ sọ yìí, ẹ jẹ́ wọ́n sọ nǹkan fún yín. You see, ṣé kọ́mọ jẹ́ get inside ṣó dáa?
Ìkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí get inside yẹn, ó pọ̀ oríṣiríṣi. Ó depend lórí ẹ̀kọ́ tí òbí bá fi kọ́ ọmọ ẹ̀, because àwọn ẹ̀kọ́ kan wà tí mumsy tèmi fi kọ́ mi till now tó máa ń ring létí mi. Ẹ̀kọ́ pé o ò gbọ́dọ̀ rìnrìn alẹ́, máa ń yàn ọ̀rẹ́ kọ̀rẹ́, dẹ̀ mọ̀rọ̀ lọ́hùn, so dẹ̀ ní fear of God.
Ṣẹ́rí, I thank God for the life of my dad. Quite right. Bóyá mo ti wọ premises tí popsi ti máa ní òkè tẹ́gbọ́n wa bá ń lọ sọ́dọ̀ birthday àwọn ọ̀rẹ́ wọn tó jẹ́ pé night party, tí popsi máa ní òkè ẹ tẹ̀lé wọn lọ. You see what I'm saying now? Nísìnyí àwọn mi máa kick against ẹ. Ah, wọ́n ṣe máa ní kẹ́ lọ sí night party ẹ irú bàbá But you see, going to that night party ó really help a lot of things.
Kó lọ sí night party.
Going to that night party, tá a bá débẹ̀, those times a máa lọ side Mọ̀lété ló mú kọ́mọ̀ tá a máa lọ.
Ìgbà yẹn ṣe wà ní kékeré.
I'm talking about bí a bí pé about primary five going to primary six or stuff. So bí a bí during the end of the year party a máa lọ ṣe lọ́dọ̀ ẹnìyẹn, night party ni. But tí wàá sẹ́ pé okay, tí wàá sẹ́ pé ẹ ṣẹ́gbọ́n yìí ń lọ, ṣẹ́gbọ́n yìí ń lọ, àwọn ẹ̀gbọ́n yẹn ti dàgbà, ṣẹ́gbọ́n yìí ń lọ, ṣẹ́gbọ́n kẹ́lẹ́ mọ̀ pé àwọn yẹn ti dàgbà gángbà yẹn, àwọn bàtà wọn tí wọ́n ò léwu tí ò size wọn mọ́ tó jẹ́ tó ṣì dáadáa la máa lọ kó sí, àwọn máa lọ kó sáṣọ wọn gbangba kan la máa kó sọ́run lọ sí night. Getting there, a lè má ti spend ju bí abẹ́ almost abi 30 minutes lọ làwọn normally they are tout, but wọ́n máa mú gbó. So tó bá ti wá dé sí party yẹn báyìí, in the next one hour ìjà máa ṣẹlẹ̀. You see, then I had this mindset pé àwọn guys tó mú gbó lẹ́ẹ̀kan yẹn, àwọn lọ́lọ́ dájà lẹ́yìn, àwọn ló ń gbóra wọn yìí o.
àwọn ni Dájà
So ó help mi nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní dágbé.
Dàgbà.
Ṣẹ́rí, this thing is a moral lesson for some parents that don't understand. Kò dáa kẹ́ máa lé ọmọ kan fún kan. When you see one of them is doing, where both of them are doing bad thing, bring both of them close, more closer. Ẹ fún wọn ní monitoring, ẹ máa monitor wọn from time being.
Bàbá, ṣe mọ̀ pé òbí òmí ò mọ̀ bó ṣe máa ń bọ́mọ wí tọ́mọ bá ṣẹ̀.
Ẹ máa gbọ́, ṣẹ́rí ọmọ tí wọ́n lé, ọmọ tí bí tí màá yẹn lé, disadvantages ló jẹ́ sí fún. Màá sọ reason fún yín. Wọ́n jọ ń fagbó ni, ó wá lé ọmọ tìbí instead of pé bó ṣe wà yẹn, time tó yẹ kí, okay fine, ó rí ọmọ ilé mọ́, wà pín ilé mọ́lẹ̀, bóyá ó ti fẹ́ jọ lọ́bì kan náà tó ti pín ilé mọ́lẹ̀, tó ní àdúró bá mi ṣe nǹkan báyìí, bá mi ṣe nǹkan báyìí.
Ìyẹn tó wà níbi kan kò lè dá ṣe nǹkan tó ń bi tó wà. Á padà wá bá kejì pé àṣìbálájọ ń lọ ní wàá rí àwọn méjì mú mọ́lẹ̀. But you see, tó bá ti lé kan lọ, o ò ní mọ́ ṣẹ́rí tó bá ti bó ṣe ti lé yẹn lọ yẹn, àwọn méjì wa lọ ń pàdé níta, wọ́n á ti lọ́ máa fagbó wọn.
Ah, ṣé wọn wá ní Ìyẹn gan ti máa.
Do you want me to give you one testimony? That my friend is now a pastor now. Ọmọ wọn yẹn, tẹ bá rí ọmọ wọn, kò yàtọ̀ sí news, kò yàtọ̀ sí wèrè kọ́nà dárí jì mí.
Ọmọ ẹni yẹn ń sìn.
Ọmọ ẹni yẹn. And do you now know the worst part of it? Àti bàbá àti ìyá boy yẹn ti kú.
Oh.
Ó wà pẹ́ tó máa sáré fún ọmọ tibí tẹ wá lé probability nígbà tó lé ńgbà yẹn. Kálímì náà jẹ́ pé bẹ́ẹ̀ pé a mo mọ̀ pé torí igbó lọ́ọ́ ṣe lé, mo dẹ̀ ṣì gbà sílé because I have my mind seal pé èmi ò lè fa kíní normal normal. Ọmọ tó wá lé ńgbà yẹn, bóyá èmi ò gbà sílé, I will not be giving testimony of being a pastor now.
Ẹ ṣe rí, I think a lot of people tó máa ń yan ọ̀rẹ́, ibi tí ẹlòmíì ti máa ń get it wrong ni pé, ok, fine, o kì í mú gbó, o kì í ṣe ní ti tẹ́lẹ̀. Ìgbà tó wá meet ọ̀rẹ́ yẹn, òun bẹ̀rẹ̀ sí ní òun ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, òun náà wá ti wò pé ìyẹn máa sọ fún ẹ pé, "Ah, bọ̀bọ̀, kí ló ń ṣe? Wò já ni." So àwọn náà wá ti wá wò pé, ok, ah, jẹ́ kí èmi náà máa ṣerú àwọn nǹkan báyìí. Bó ṣe mọ̀ pé ọmọ tó bá ti wà street tẹ́lẹ̀ tàbí tójú ẹ̀ ti rí gan láti kékeré, ṣe mọ̀ pé tí ó bá meet ọ̀rẹ́ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀, kò lè jọ lójú àwò pé
Ẹ imagine ọmọ get inside, ó pàdé ọ̀rẹ́ ẹ, bóyá ó pàdé ẹ classmate ẹ kan, ó wá bẹ̀rẹ̀ sí ní ròyìn fún ẹ pé, ah, at first tó bá kọ́kọ́ ní sex is sweet. Sweet yẹn nìkan ló gbọ́ because tó dẹ̀ mo yẹn máa ń dá pé
Ṣé mọ̀ pé nígbà tí mo wà school, back to nǹkan tí mo sọ yẹn, nígbà tó dé stage kan tí ọ̀rẹ́ mi yẹn gbé ọtí kan wálé, ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ibi ẹmu ni wọ́n ṣe birthday ní hostel wa.
Gaja process ilẹ̀.
Tán fún mi lẹ́mu. Ṣe believe pé mo sọ pé, ah, àwọn òbí mi fìyà jẹ mí láti jọ ìníṣà, so kíní yìí ní àǹfààní báyìí because ìgbà tí mo mú tán, ọpọlọ mi wá ṣí.
You be free.
Orí mi wá tọ́nà, mo wá wò pé, wow, àwọn èèyàn tí mi ò lè bá sọ̀rọ̀ normal, mo wá lọ ń bá wọn sọ̀rọ̀. Mo wá ní, "Ah, afa kíní kan." Èmi tẹ́ pé mi mọ obìnrin toast, mo wá lọ ń bá obìnrin, "Ah, what's up now? You fine? You dey?" So tí kíní yẹn bá ti wá wálẹ̀, kíní yẹn wá ní inspiration yẹn wá ní wá mọ́, máa wá kí n mú kíní yẹn náà sí, torí pé mo fẹ́ gba kíní yẹn, mo fẹ́ gba inspiration padà.
Nǹkan tó sọ ẹlòmíì di drug addict dé nínú yẹn.
Ẹni tí ò bá dẹ̀ fura, bẹ́ẹ̀ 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 ló ṣe máa lọ.
Nǹkan tó sọ ẹlòmíì di because this thing, anything alcoholic or anything smoke or anything drugs is the process of putting yourself in another realm. Intoxication ma intoxicate, like not be able to be yourself ni.
You cannot even control yourself.
Like ẹ ní jẹ́ the same person tẹ́ ẹ jẹ́ at that point in time.
Ṣé mo pé torí kíní ẹ̀ lẹ́lòmíì fi máa ń gbé, torí kíní ẹ̀ lẹ́lòmíì wọ́n máa ń pe àwọn kankan ní ọjà àbí nǹkan kan. Ẹ mọ̀ pé torí àwọn kíní yẹn lẹ́lòmíì fi máa ń mu because wọ́n máa wọ pé, "Yeah, nǹkan táwọn fẹ́ ṣe yìí, àwọn ò lè fojú lásán ṣe, pé jẹ́ kí n gbé kíní."
Yeah, drugs.
Ó dẹ̀ ń ba nǹkan jẹ́ lára wọn.
Ṣe rí àwọn parents mi máa sọ pé, ah, ọmọ ìwà quiet, tó bá wà nílé, inú yàrá ẹ̀ ló máa wà, kò ní jáde ara. Ṣe lọ check nǹkan tó ń ṣe nínú yàrá?
Ṣé ẹ lọ check nǹkan tó ń ṣe?
Ah, very quiet boy. Ọmọ ẹlòmíì máa sọ pé, ah, bó ṣe wà yẹn, tó bá jókòó, ara máa wò jẹ́jẹ́ jẹ́ ni. Ẹlòmíì lè tètè lo drug. A máa wò sún wa ló jẹ́ ó jókòó jẹ́jẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀, torí mo padà ní roommate méjì ní school. Ìyẹn ọ̀rẹ́ kẹta wa yẹn, ó mọ̀wé débi pé òun ò kì í mọtí, igbó àti drug ni. Ṣẹ́ni tó bá wá mú drug yẹn tán, ẹ tẹ bá fẹ́ ṣe aládàá báyìí, á máa wò yín báyìí. Mo á máa wò pé, ah, irú life wo lélẹ̀? Tó bá wá délé, inú àwọn òbí ẹ̀ máa dùn pé, ah, ọmọ yìí ó kò ṣe jàgídíjà, kò ń ṣe.
Ṣẹ́rí ẹlòmíì, because your son or your daughter is very very quiet, she's calm, wọ́n ní lọ́wọ́ school tó fi máa jáde.
Wọn kò fa wàhálà tó máa ti pè é.
Ọmọ ẹ̀dẹ̀ yóò lè ti ní two face.
Kò yé mi.
Ọ̀tọ̀ ní face tó ní ní school, ọ̀tọ̀ lè tó ní nílé.
Ọ̀tọ̀ ni ọmọ tó ń mọ̀ ń lé.
Ọ̀tọ̀ lọmọ tó mọ̀ nílé, ọ̀tọ̀ lọmọ tó wà ní school. Ẹ máa gbọ́ tó máa gbọ́, ah, kíní kan wọ́n ti sọ lórúkọ kíní kan kíní kan school.
Skado.
Tó bá wá délé,
Samuel, òun ló máa lead choir.
Brother Samuel.
Samuel.
Brother Samuel.
Ṣé mo pé kíní yẹn máa padà lead ẹ̀ débi pé ẹ̀ ṣọ́ọ̀ṣì ló ti máa padà rógbọ́n tó máa fẹ́? Ó wá lè jẹ́ ọmọ ọlọ́mọ tó jẹ́ pé ọmọ yẹn ń build life ẹ̀, ó máa wá padà fẹ́ sí ilé.
Tó bá dé ilé, tó máa dé marriage, Bọ̀dá Samuel máa gbé drug, ó máa bẹ̀rẹ̀ sí nínú ìyàwó ẹ̀. Wọ́n máa wonder pé, à, ọmọ pastor lọmọkùnrin yìí náà, báyìí tó ṣe ń ṣe báyìí.
Ṣé gbogbo ọmọ tí yẹn bá pàdé ní church ló dá láti fẹ́?
Ìyẹn náà tún wà.
You see, wọn fi wá pé, ah, sister kìnìún kan, church mo dẹ̀ ti pàdé ẹ̀ o. Kí ló fún ẹ láti ṣáà pé ọmọ tó pàdé ní club náà ò ṣe fẹ́?
Ṣé àwọn yẹn believe pé tó bá fọmọ pastor, o ti fẹ́ nǹkan gidi o, like o ti pé o fọmọ pastor àbí o fọmọ elder church, pé no, forget about it, you have already have a sweet home.
Pé tó bá fọmọ ní church Ṣe rí kéèyàn fẹ́ ọmọ pastor, ìyẹn ò mí pé o ti ní best wife. Because àwọn ọmọ yìí náà nísìnyí dé, ó yá, ó kọ́mọ̀ sí ẹ ẹ ẹ pastor side pé they only tell them the good about life. Wọ́n lè sọ bí inú ayé gan ṣe rí. Okay, don't take alcoholic, nǹkan báyìí báyìí ló ń ṣe.
Bàbá, kìíní ẹ̀ ní problem àwọn parents. Òbí mi àkànṣọ akàn máa sọ fún ọmọ pé ẹ kíní kan kíní kan, má ṣe irun kan báyìí, kò dáa, kò ṣe gbá kan àwo kan. I met one woman, ó ní tóun bá bí ọmọ òun yà, ó tiẹ̀ bí ọmọ, Ọlọ́run máa sọ fún ọmọ òun pé ó láwọn ti ra condom lọlé fún ọmọ òun obìnrin rí pé, "See this thing, condom ló máa ń pè, ọkùnrin ló máa ń lò, báyìí báyìí ló ṣe máa ń ṣe. Tó bá dé school àbí tó bá rọ́kùnrin tó fẹ́ lò fún ẹ, nǹkan báyìí báyìí ni. Tí ọkùnrin ò bá dẹ̀ lò fún ẹ, tó bá ṣe báyìí lásán, ó máa ń padà di oyún, ó dẹ̀ máa bọ́jọ́ ọ̀la ẹ jẹ́." Ṣé mo kíní ẹ̀ ti máa ring létí ọmọ yẹn?
Ṣẹ̀gbọ́n àlòmí máa bí pé nǹkan tó ṣe yàn dá.
Definitely, àwọn èèyàn máa sọ pé nǹkan tó ṣe ò dáa.
But wọ́n pè é ní bóyá moral education ló ti ń fún sílẹ̀ pé à, nǹkan báyìí da, nǹkan báyìí ò da. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀, instead of kó ṣe nǹkan tẹ́ni yẹn ṣe fún ọmọ wọn, ọmọ á lọ bá ṣe ìfètòsọ́mọ bíbí.
Ìyẹn náà tún wá.
Their parents doing that, abẹ́mọ̀ àwọn òbí kan wà tó ń ṣe báyẹn tó máa lọ ṣe ìfètòsọ́mọ bíbí fọ́mọ wọn.
fọmọ wọn Ẹ̀rọ ọmọ yẹn máa
Probability bóyá ọmọ yẹn bóyá ó ní oyún kan tó yẹ kó wá ní miscarriage, sọ wọn pé àwọn ò ní fẹ́ kó lóyún mímọ́ pé kinní kan kinní kan.
Ṣé wọn pé ọmọ yẹn ló máa ń padà ń di ajá?
That's where I'm
Because tó bá ti ní fún àkọ́kọ́ tí ò doyún, tó lẹ́lẹ̀kejì tí ò doyún, á wò pé, ah, Wo, jẹ́ kí n máa enjoy fún mi lọ.
What are you saying? What are you saying? So bó ṣe máa ń ti ọmọ mi sí nǹkan tí wọ́n àwọn ọmọ yẹn gan fúnra wọn plan fún nìyẹn.
Nǹkan tó bí gan dálẹ̀ pọ̀ jù.
Ẹ pé ọmọ jókòó, ẹ ṣàlàyé left fún, ẹ ṣàlàyé òsì fún, ẹ wá máa fún ní monitoring. Ẹlòmíì ò mọ ọ business, ah, business ni business. How would your wife be a teacher and you be a banker? Ìyàwó jẹ́ teacher, ọkọ. And ṣe the most annoying part ni pé, àbí let me say, nǹkan tó dáa jù to be a parent is you can be a parent and also be a friend when it comes to children.
Ìyẹn tẹ̀ wá important.
Òbí tí ò bá ti jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ọmọ ẹ̀, you are losing it already.
Ọmọ ẹ̀.
Then because my dad is kind of strict a little bit, or let me say that strict, kò jẹ́ kí n lè kọ́ instrument wọn, ó dẹ̀ sì máa ń dùn mí dé ni. Ah, popsi mi, 24 wọn ọwọ́ kan ni o. Tó bá máa nà yín ní ẹgbàá 24, ọwọ́ kan ni. Tó bá máa rí èèyàn tó bẹ̀ wọ́n, probability bóyá èèyàn bóyá wọn lọ rí irú mọ́mí wọn yẹn bẹ̀ wọ́n, tó wá ní òkè òkè ẹ̀ kó sì kó máa lọ nílé ná. Tí mọ́mí wọn bá lọ tán, wọ́n á dín ẹgbàá yẹn láti 24 yẹn sí 12 ni.
Ṣé mo kó mi òbí mi máa ń na ọmọ fún nǹkan tó ṣe, but after nínà yẹn, ó ti tán. Ṣé mo pé wọ́n ní láti tún pe ọmọ yẹn jókòó pé nǹkan tó ṣe báyìí báyìí báyìí, reason báyìí ni mo fi nà ẹ́, torí tó bá ṣe báyìí, tó bá continue láti máa ṣe báyìí, nǹkan tó máa padà dà lọ́jọ́ ọ̀la lélẹ̀. Ṣó dẹ̀ mọ̀ pé báyìí báyìí kò dá, báyìí báyìí kò dá? A lot of parents are not doing that.
Ṣé rí ọmọ mi, àǹkan táwọn parents ò mọ̀ ni pé ọmọ mi ò ní ìdẹ̀gba. Ọmọ mi ni, ṣé rí ọmọ tí ò bá nídìí ẹgba, tí ọmọ ẹ ó bẹ̀rẹ̀ báyìí, ọmọ tẹ bá bá sọ̀rọ̀, tẹ bá fẹnu bá ọmọ mi sọ̀rọ̀, á gbọ́. Ọmọ mi kẹ́kọ̀ọ́ halẹ̀ mọ́ lásán ni, á gbọ́. Ọmọ mi ẹ̀ máa fún punishment, á gbọ́. Ọmọ mi wà rèé, tẹ bá yẹ gbà tì. Bó ṣe rí, in my own case, tí èèyàn bá ń na ọmọ, ẹ̀ ń train ẹ̀ sí ni.
Ẹ bàbá, ká má sọ̀rọ̀ púpọ̀ lórí ìyẹn jù. Ẹ ó ní kankan tí tó ń jà ràìnràìn lọ́kàn mi, tí àwọn èèyàn kan wà nù ayé ìtẹ́ pé tó máa promise wọn ẹ Wọ́n á ti wá fọkàn sí i pé, ah, ẹni yìí promise mi kíní kan, igbá kan, àwo kan. Tẹ́ni yẹn ò bá padà fulfil promise yẹn, ṣe ọ̀pẹ́ lómi máa mú ẹnìyẹn bí ọ̀tá? Ṣé ẹ mọ̀ pé kò right?
Ìpele méjì ló gbé sí ẹ kí bábí kan sọ pé ó sọ kí wọ́n máa jẹjẹ ju kó jẹ kó má mọ̀ṣẹ́ lọ.
But tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, tẹ́ni ò dẹ̀ ready àti explain nǹkan tó ṣẹlẹ̀ sí tí ò fi lè fulfill promise yẹn kan?
Ta ṣóun náà ti disappoint èèyàn kan rí? You see, people will not use their own past.
So that means pé kò sẹ́ni kan tó wà ní ayé yìí tí ò promise èèyàn rí.
Kò sẹ́ni tó pé.
Mm-mm. Kò sẹ́ni tí ò promise èèyàn yìí ní ayé yìí pé, ok, ah, mo promise èèyàn kan báyìí, mi dẹ̀ fulfill ẹ̀.
Mi ì rò pé wà, mi ì rò pé wà.
So definitely téèyàn bá fulfill promise yẹn, kò yẹ kó bínú tàbí kó jẹ ẹnìyẹn sí.
You are being a human being nìyẹn. Pé èèyàn, you see, èèyàn tó bá promise yẹ, tó bá tẹ́ni ẹ wá disappoint, tó bá máa ń rẹ́ni ẹ bí pé èèyàn ni ó lè ṣe mistake at any time, ó ní ní issue pẹ̀lú ẹ̀. You see, ìwà wa láti kékeré ni. Anything bad habit àti kékeré ni. Tẹ́ bá yẹ take note, àwọn ìyá wa ló máa lè sọ dáadáa. Ẹ máa rí ọmọ baby baby tí o ti lè sọ̀rọ̀, a máa fèrègì máa gé yẹ ní àyàjẹ́. Ẹ ti get? So láti kékeré yẹn, wọ́n tí ní máa kọ́ ẹlòmíràn gan àti bẹ̀rẹ̀ sí ní parọ́. So now tell me, anything bad habit ó wà is more like wípé wọ́n bí mọ́ wa ni. Ó take God grace kẹlómi fi change, kẹlómi fi ṣe kínní. So pé èèyàn ò lè wu kò wá sí bóyá máa jẹ́. Àwọn scientists máa sọ pé everybody has one minute madness.
Definitely sure.
Ṣe pé kò máa ṣe nǹkan tẹ́ wọn pé, ah, ṣé lè rẹ gbádùn ṣá wẹ́dá ṣẹlẹ̀ lómi nísìnyí, kì í ṣe pé ó máa ṣe nǹkan báyẹn. Ẹ mọ̀, ó kàn lè rántí nǹkan kan, bóyá nǹkan kan tó dùn mọ́ ẹnu kan, wà kọ́ smile. As at that time dẹ̀rẹ̀ kò yẹ kó smile torí nǹkan tẹ́ ń sọ kò jọmọ́ nǹkan tó wà smile fún. But ṣe rí, in a case like that, èèyàn promise ẹ̀ nǹkan, kò fulfill ẹ̀. If you can put yourself in that person's shoes, pé ah, ó dẹ̀ possible kí mi náà ṣe irú nǹkan báyìí, kí n lè má lè fulfill ẹ̀ o.
Shoes. But ṣe mọ̀ pé kò easy kéèyàn tó promise èèyàn ní nǹkan kó tó fulfill ẹ̀?
Ẹ̀ ń pé go ẹ̀ kéèyàn tó lè
Because èmi máa ń wo nǹkan kan pé mo máa ń yin àwọn tó máa ń fúnyàn lówó.
Ẹ máa gbọ́, ṣe rí, going under your own inconvenience.
As in.
Bí kò fẹ́ inconvenient ara ẹ̀ fún yàn ni kò promise yẹn, kò dẹ̀ fulfill ẹ̀. Irú nísìnyí, bóyá ẹ wà níbì kan nísìnyí, ẹ wá ní à ń bọ̀, màá bá yín bíbá yìí o. Ní àárín ibi tẹ́ ti ń bọ̀ sí ibi tẹ́ ti fẹ́ lọ bá ẹni yẹn, nǹkan 20 lè ti ṣẹlẹ̀. Ó dọ̀pù lè mú ọlọ́pàá lè dáyàn dúró. You see, sometimes, sorry to say this o, me personally, mo máa ti ń fẹ́ lómi ní excuse tó máa fún mi kó tó dé pé ó dé. Ó possible kí bóyá táyà mọ́tò wọn bàjẹ́.
Ẹ̀gá ti bá ẹ ti bá wá excuse yẹn lẹ̀.
Time union lélẹ̀, àwọn union lè máa bá onímọ̀rúwá ẹ̀fọ́ wàhálà. Àwọn bọ̀bọ̀ tó ń gba kínní yẹn, wọ́n lè dọ́kadà ẹ̀ dúró.
So àwọn kìíní yẹn da gan ké so that èèyàn ní rí ẹni yẹn bẹ́ẹ̀ ni kò ṣẹ̀yàn.
Preparing your mind for the worst, ó dà gan. Ah, kíní lè ṣẹlẹ̀, ah.
So it's good to prepare your mind for disappointment.
Sincerely.
It's good to prepare your mind for disappointment.
I'm telling you the fact.
Wow.
Ṣe rí, ẹ fẹ́ gbé ẹ nǹkan tó ń kó bá wa ní Nàìjíríà generally, òun ni pé politician fẹ́ wọlé, ẹ ti believe pé ó máa sọ̀sọ́ dòwú lẹ́ẹ̀kan náà.
Possible.
Anytime we have the mindset pé ẹni tó ń bọ̀ yìí náà òkú lè ṣe dáadáa, ẹni tó bá ṣe káṣá máa. Ah, sí ìlú òyìnbó náà. Ok, ìlú òyìnbó táwọn sọ yìí nísìnyìí, popular president kan jẹ ètò àmẹ́ tẹ́lẹ̀, bó ṣe wà kí ẹlòmíì tún jẹ lọ́la, á ṣe nǹkan tó máa tẹ́ àwọn kan lọ́rùn, á ṣe nǹkan tó ní tẹ́ àwọn kan lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
You cannot satisfy everybody. And most of our politicians yìí, tó bá ti satisfy conscience wọn, ó ti tán. Tọkàn bá ní kó kówó jẹ, má kówó jẹ.
So if anybody promise you tí o dẹ̀ tó dẹ̀ disappoint,
Tó bá dé disappoint, rí bíi pé èèyàn ni.
Èèyàn ni, kò dẹ̀ má bàjá.
Is meant to misbehave anytime or make a mistake.
Ó dàgbé bọ́lá ń ṣe dá wa nìyẹn. But èmi kàn rí bí ẹni pé bàbá kò easy kò tó inconvenient ara ẹ̀, kò tó satisfy, kò fi inconvenient ara ẹ̀, kò fi satisfy ẹnìkan.
Ṣẹ́rí èyí tẹ́ ẹ sọ yẹn gan, kéèyàn promise kó fífi yẹn gan da. Ẹ tún sọ pé kéèyàn wá inconvenient ara ẹ̀ tán, káwọn míì wá tù wá mọ̀.
Kó tún ìyẹn náà tún wà, kó tún máa mọ̀ lórí pé
You see some people limitation when it comes to giving, ó máa ń fa past experience wọn.
Ṣé mọ̀ pé ẹ kí n bá wọn tí kìíní máa ń ṣẹlẹ̀ sí, bó tẹ̀lé pé ó ti ṣẹlẹ̀ sí mi náà, ẹlòmíì àgbéṣẹ́ fún yàn, owó tó fún ẹ, ó mọ̀ pé owó yẹn ò tó nǹkan kan rárá o. Ó mọ̀ pé owó yẹn gan, bóyá owó transport, pé o kàn gbá, o kàn fi ṣàánú ẹ̀, wàá tún wá máa bá ṣiṣẹ́ yẹn lọ, àbí bóyá o pẹ́ débi iṣẹ́ yẹn, àbí o ṣiṣẹ́ yẹn tán, kò tún ní appreciate. Ó tún máa jẹ́ kó mọ̀ pé à ó gbowó. Even gan tí o bá tiẹ̀ sọ fún ẹ, á máa sọ lẹ́yìn ẹ pé à mo sanwó fún ẹ, rí nǹkan tó ṣe ni.
Torí ẹ̀ ló ṣe máa ń da kéèyàn mọ ẹni téèyàn fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ àbẹ́ ẹni téèyàn fẹ́ ṣiṣẹ́ fún.
Báwo lẹ́yìn ṣe fẹ́ mọ̀?
Màá sọ reason fún yín. Ṣe rí èèyàn tẹ́ fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ẹlòmíì ò fẹ́ kéèyàn jèrè rárá.
Ah.
That's it. Ẹlòmíì kò gùn kẹ́ kò kọ̀ bí kẹ́kọ̀ọ́ make nǹkan kan níbi nǹkan tó ń fẹ́ jẹ́ kẹ́ bọ́n ṣe.
Kí gbogbo nǹkan ṣáà jẹ́ tiẹ̀ nìkan.
Kò fẹ́ kẹ́ make nǹkan kan bẹ́ẹ̀ rárá bí pé ah, ẹ̀kẹ́ ni jèrè. Ẹlòmíì ò fẹ́ kẹ́ anybody, kò fẹ́ kéèyàn jèrè rárá níbi iṣẹ́ tó fẹ́ gbé fún yín. So now nísìn, ṣé wàá rí, tẹ́ bá take note yẹn kan, ẹ lọ take note kínní, èèyàn tó bá fún yín ní owó tó pọ̀ dáadáa, wọ́n kì í fún yín problem tó yẹ tó bá fún yín lówó kékeré.
Bẹ́ẹ̀ ni bàbá, it's true.
Èèyàn tó bá fún yín ní owó tó pọ̀.
Àti pé gan pé báwo ni iṣẹ́, báwo ni ibi tẹ́ bá dé, kò tiẹ̀ ní béèrè.
You see people like that see you as tẹ́ni yóò bá ṣe, òun máa sáré wá replacement fún un, dẹ̀ máa sọ fún un, á kò gbóhùn padà lọ́wọ́ ẹni ni. Bọ̀ ṣe rí ẹni tí ò ṣe kinní yẹn, wọ́n ní option mi jọ yín nìkan lọ. Wọ́n ṣe nínú two things, two ways wá ní ẹlòmíì lè má lówó, ẹlòmíì lè ní kó má fẹ́ ṣe. Ṣọ́yìn tó ní tí ò fẹ́ ṣe yẹn náà kò ní option jọ yín nìkan lọ. So tẹ́ bá disappoint, ó máa dùn gan, torí pé ó ní àwọn kò rẹ́ láti fi excess money ṣe anything.
So àwọn tí wọ́n sanwó kékeré fúnṣẹ́ gan, àwọn ni wàhálà wọn máa ń pọ̀ jù.
Wàhálà wọn máa ń pọ̀ jù.
Wọ́n á jókòó tiẹ̀ lọ́rùn, ah, ó ṣe lè, ah, ẹ bá ẹ bá mi tún ṣe.
I've seen my friends I've seen one of my friends tó sọ pé ó pè òun kó máa gbàṣẹ lọ́wọ́ family, kó ń gbàṣẹ lọ́wọ́ àtàjù, kó ń gbàṣẹ lọ́wọ́ family lọ. Ó ní torí pé ìgbà yẹn wọn wọ́n pé, ah, ọmọ daddy kìíní kan ní, ọmọ ẹ̀gbọ́n òun dẹ̀ ní olóṣì kan báyìí. Even when you do something that is actually in vogue for them, they will go for something that is outdated. Ah, ó ṣe fẹ́ lè sí, ó ṣe fẹ́ lè sí, ó ṣe fẹ́ lè sí. Wáyé sọ fún wọn pé, ah, nǹkan tá à ń ṣe báyìí báyìí la ṣe máa ń ṣe díjà yìí, báyìí la ṣe máa ń ṣe printing. Irọ́ o, old school yẹn wọ́n á ní kó lọ fún wà wá ṣe wá lọ. Do you know you can start gan tó máa sọ pé kó pause ẹ̀ kọ́kọ́ lọ wá yẹn wá.
Àwọn èèyàn kan aṣáà ní problem lóríṣiríṣi.
You hear things like Ah ah, de ṣé wàá rí àwọn tí ó fún yín lówó kékeré yẹn, wọ́n máa ń níbi pé o ti rí owó gain ayé lọ́dọ̀ wọn. Tó bá sọ fún wọn pé ah o ti jèrè gan, wọ́n máa sọ̀kọ́ tó jẹ wọ́n pé ẹ ṣèbí ẹ o fẹ́ yọ́nú owó ló sì fẹ́ fi lé sí, ló sì fẹ́ fi lé kún, ló sì fẹ́.
Pé o jèrè gan náà, pé o
The forgotten quotation is based on what you want to buy. Additional yẹn, problem ló máa jẹ́ fẹ́ni tó ń ṣe. Torí ẹ̀, to me, I will just tell people like, má fi ìtìjú ṣiṣẹ́.
Ìkíní yẹn ó ti kó ẹlòmíì sínú wàhálà tẹ́ pé time tó ṣàrí tẹ́nìyẹn ṣàṣọ pé jọ ẹ bá mi tó ṣe fún lówó kékeré yẹn, torí pé kò ní, torí pé ó nídìí owó time yẹn, á ṣáà gbà á, iṣẹ́ yẹn gan á padà flump mọ́ lọ́wọ́.
Ṣe rí, èmi ń sọ pé number one, má fi ìtìjú ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
Tó bá fẹ́ ṣiṣẹ́, make sure pé o fẹ́ ní ẹni details nǹkan tó fẹ́ ṣe.
Pé nǹkan tó wo yín lè ká lè.
Nǹkan tí Ẹ̀hẹ́n. You see people, there are people like, ah, nǹkan báyìí ni kò bá mi ṣe. Mo ti come across iṣẹ́ kan rí tẹ́ni ẹ sọ pé, ah, màá bọ̀ wọn iṣẹ́ bàbá yìí o. Ìgbà tí mo kọ́ lọ wo iṣẹ́ yẹn, ọ̀tọ̀ ní owó tá a agree, I agree with certain owó lórí that particular design Samu. Later, ìgbà tó ní after like maybe almost 4 to 5 months, mo rò pé wọ́n ti ṣiṣẹ́ yẹn gan ni, wọ́n ṣe pè mí nìyẹn. The materials increase, but kò pọ̀ tó fi increase, so I felt like mo ṣì lè túnṣe náà. Ìgbà tó máa débẹ̀, ó change design again. So bóyá change design, mo tún mọ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé wàá ìjọ tí ó fún mi lówó táyé lọ́ra material tá já material site, ó change design náà again. But mo ṣe wò pé àwọn design náà pé okay, fine, first time tí màá bá iṣẹ́ pé kí wọ́n á ṣe wá ìgbà táwọn ń ṣiṣẹ́ lọ àti ń ṣiṣẹ́ lọ, mo ṣe wá change one design yẹn. You know, some people don't have the brain to the highest extent pé ẹni tó fẹ́ voice out pé, ah no, iṣẹ́ ilé ìtẹ̀ change ẹ̀ sí o, ẹ máa bá mi fowó kún. Ṣe pé this one was telling me pé Woman yìí sọ fún mi pé ẹ tí màá ti lè ṣe ike ohun tí mo tiẹ̀ máa ṣe, mi ò lè máa control.
Àṣà.
Madam, ọ̀tọ̀ ní design tí màá ti ń jọ sọ láti day one.
Now ẹ máa ní láti fi owó kún ẹ kíní kan kíní kan. Do you know I had to refund her money?
For real?
I'm telling you the fact. She said something like, you see, Shewari, I'm telling people this.
But you know,
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. I'm telling people this. You see, some people tó bá gbéṣẹ́ fún yín, they see themselves as God. Ẹ má máa sọ̀rọ̀ fún àwọn tí ẹ gbéṣẹ́ fún bíi pé they are nobody.
Reason tẹ́lómi fi ń ṣe bẹ́ẹ̀ tí mi rò ni pé wọ́n ti mọ̀ pé ẹni yẹn nídìí owó.
Ẹ má yẹn pọ́n tán yìí.
Bàbá, ẹni tí ó bá ti ẹni tó ń ṣe, tó bá ń ṣe, ok, ẹ̀yin ṣe POP, ẹni tó bá ń ṣerú iṣẹ́ yín tẹ́ pé òun gan ó ti ní tó àti àníṣẹ́kùn, ok, ẹni tó ń ṣerú iṣẹ́ yín sìn tó ti ní at least bank account ẹ̀, ó ní bí 20 million, kẹ́nìkan wá gbéṣẹ́ 500,000 fún, kẹ́nìyẹn máa ṣe bí Ọlọ́run, ṣé kò ní fìbínú dáwọ́ ẹ̀ padà?
Ṣé mọ̀ pé ẹni tẹ́ sọ yẹn náà, kó tó di state today ẹ̀ náà ti come across.
Nǹkan tí mo sọ̀rọ̀ nìyẹn pé ṣe rí ẹni tó wá ń bọ̀ yẹn, tó máa ti gbéṣẹ́ fún làwọn pípọ̀ yẹn ṣe máa ń ṣe bí Ọlọ́run, torí wọ́n mọ̀ pé ó ní ìdí ẹ̀.
You see that particular one tí mo ní mo refund owó, the person did not believe I can refund the money because she think, ah, ilé I refund.
Pé náwó.
You know the way she talk, like, Bóyá ọkọ sọ this person This person is very very young.
Kíní ẹ̀ ti fẹ́ lómi sí ní problem.
It's more like wípé ẹni tí mo lè ṣe pé bóyá ó possible jẹ́ bí junior sister sí mi. Oye.
Ah.
Ó possible. She's a married woman, so I would respect her normally. Ó lè jẹ́ junior sister sí mi àbí kó jẹ́ senior, I don't know her age. But in that case I was like, ah, èyí nǹkan kan tí ọkọ ló ṣẹlẹ̀ jẹ́ tó bá ní ẹ náyé náyé yín ní ayé ní ayé yín, ever ever, ẹ má ever máa ọkọ, ẹ má máa take law into your hands, ẹ má conclude lọ́wọ́ ara yín, ẹ gbọ́dọ̀ ọkọ bí òun ná. You know, I felt somehow like, ah ah, kì í ṣe slave ni mí now, mo kò wá bá yín ṣe ni, we are both customer now. But I still keep my calm. She now said something when I get home. Bricklayer tó wà site wọn sọ pé kí n bá woman chat, kí n explain fún bẹ́ẹ̀ lọ. Mo tó wá explain via text message. Bí woman yẹn sọ pé ẹ ọkọ òun ti ẹ̀ sọ pé mo ti ń complain ju ẹ kíní kan, kí n wá pack gbogbo nǹkan tí pack gbogbo material mi site.
Ló le tó
Ó ní wá pack gbogbo material mi site pé ẹ kí n refund owó àwọn. Then wọ́n mọ̀ pé Nàìjíríà ṣì rojú, àjẹsẹ́kù ṣì wà, kò yé yín. Wọ́n mọ̀ pé Nàìjíríà ṣì rojú pé a sì lè àjẹsẹ́kù ṣì wà. So that fateful day, boy sọ pé it was on Sunday, no, alẹ́ Friday mo message ẹ̀, ó yé yín, alẹ́ Friday ni mo message ẹ̀. So no, alẹ́ Saturday mo message ẹ̀ tó á reply mi lálẹ́ Saturday ẹ pé ẹ kí n wá kó gbogbo àwọn material mi, pé kí n refund òun. First thing ní àárọ̀ Sunday, as early as 6:30, mo ti pe onímọ́tò mi pé kó yẹ ká lọ kó material yẹn. À ń bọ̀ padà lẹ́ni ló wá pè mí pé ẹ kí n jẹ́ ká pàdé ní site òun ni mo ti gbọ́. So getting home ló ń dé ibẹ̀, bóyá débẹ̀ torí pé ẹni tí move gbogbo ẹ pé, ah, ẹni tí gbé owó mi sálọ kíní kan. She called me, I pick her call. Tí mo ṣe wà, mi ò mọ call ẹni tí mi ò lè gbé torí I will not run for you. Why? I will not run for you. Ẹlòmíì nísìn kò lè gbé ordinary call mọ́mí ẹ̀ gan, bóyá ó fi nọ́mbà mi pé kò ní lè gbé.
Ẹlòmí, kí ló tẹ́lòmí máa fi ra ẹ̀ sínú problem?
Torí pé wọ́n ní understanding ẹ̀ ni. Ṣẹ́rí ẹlòmíì tó máa fẹ́ help ẹ̀ gan, torí pé ò lè pick call èèyàn tí o ti ṣe nǹkan burúkú sí, o ò ní lè gbé call lóore.
Ibẹ̀ yẹn àti ah.
So that way bóyá pè mí, wọ́n pick call ẹ̀, and I tell her, first thing on Monday you see money. It was as if I was joking.
So now see, ká má sọ̀rọ̀ jù, that means pé má wulẹ̀ tọwọ́ bọ̀ nǹkan tí
agbára ẹ̀ ò ní ká, tí ò ní fi ẹ lọ́kàn balẹ̀. Ẹlòmíì nísìnyí.
Kíní ẹ̀ ti fẹ́ lómi sínú ọgbà ẹ̀wọ̀n, because irú ẹni tẹ́ sọ yẹn sìn, tó bá jẹ́ni tí yóò lè dáwó padà, bóyá ó ti ná àbó ti fi sanwó ọmọ school, fine, ìṣòro ẹ̀ mọ̀ kó wọlé sákàǹtì yẹn sìn, ẹlòmíì ṣe now kò wá ní lọ́sàn ju pé kó ṣe lọ. As long as tó bá wá ń ṣe, ẹni yẹn máa fún ní big problem.
Ṣe rí ní ẹni iṣẹ́ láyé, ní ẹni iṣẹ́ láyé, first tí ó dà kí ọkọ máa ná ni gain ẹ̀.
Kò yẹ kéèyàn tẹ̀ kọ́kọ́ fọwọ́ kàn yẹn.
Gain ẹ̀. In any work, there is normal amount for workmanship.
Do you know people lack that stuff you talk about here?
There is normal amount fún workmanship. Bí a ní sìn bí a, okay, photography of stuff, ẹ ti máa mọ̀ pé oye báyìí gangan gangan ni normal amount.
Ní èrè tó yẹ kí n rí.
Oye báyìí ní gain mi. Ṣé wá rí, when talking about responsibilities at home or stuff, bóyá expenses yẹn, ẹ lè yọ nínú owó iṣẹ́ yín. Tẹ́ bá ń ṣiṣẹ́ lọ, ó sì máa easy fún láti sọ pé, ah, irọ́, mo ti ń ṣiṣẹ́ lọ o, Gbogbo kinní yẹn, ẹlòmíì nísìnyí àti ná gain ẹ̀sán kó tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Dáadáa.
So tó bá ní kó dáwó padà, you now have the problem.
Àwa jogun.
Thank God for my boss. Ọ̀gá mi yẹn, tó bá ẹ imagine pé kọ́ fún yàn ní bí i 1 million, pé ok, wàá lọ ṣiṣẹ́ 1 million, bóyá ṣe yẹn bí i 1.7 or 1.8 ni. Tó bá fún ní 1 million, ọ̀gá mi prefer kó kọ́kọ́ fi 950,000 ra material, kó fi 50, kó fi bí i almost bí i 20 or 30,000, kó wá kó 20,000 sí lọ́wọ́.
A wò pé ìgbà tó máa fi san balance. Ìyẹn á jẹ́ òrè mi.
Gain òun ló máa jẹ́. You see that 20,000 yẹn, á tún máa ṣe níṣe pé nínú owó iṣẹ́ ní 20,000 yẹn.
So ó dá kéèyàn ní instinct yẹn pé
Kó má kọ́kọ́ máa ná gain, torí ńgbà míì.
Bọ̀ ṣé ìṣòro country ló máa ń fa ni? Àṣé ṣe mọ̀ pé ẹlòmíì bóyá kò wulẹ̀ ní nǹkan tó fẹ́ jẹ.
Ẹ mọ̀ di
Ẹlòmíì gan, by the time tó gbaṣẹ́, wọ́n á kọ́ bọ̀ lókun l'account ẹ̀ gan. So bó ṣe gbaṣẹ́ yẹn, ó kàn fi kọ́kọ́ sort àwọn kankan fi róúnjẹ sílé.
One kobo is an understatement. Ẹlòmíì ti jẹ gbèsè.
Ti jẹ́ gbèsè. Tẹ bó ṣe wọlé gan náà ń deduct ẹ̀.
Ẹlòmíì ti jẹ gbèsè. Ẹlòmíì ti, ah, but thank God ṣá, ṣe rí this Nigeria that we are, eh?
Ìyẹn gan fa a lot of problems.
Ó fa a lot of things. The kind of work we are doing, ká ní bí èèyàn ṣe ń ṣiṣẹ́ Nàìjíríà lèèyàn ṣe ń make owó.
Ah, baba.
But wọ́n ní when you are in Rome, ṣe rí nǹkan tẹ́mi rí tó dáa jù nínú ẹni iṣẹ́ téèyàn bá ń ṣe ni pé kéèyàn ní customer relationship.
Ṣé o pé wọ́n máa ń pè kankan ní packaging nípa iṣẹ́? Ó dà pa tí ń sọ̀rọ̀ lórí iṣẹ́. Wọ́n máa ń pè kankan ní packaging. Ṣé o pé àwọn ẹlòmíì máa wọn ò kí ẹlòmíì máa rí kíní ẹ̀ bí ìgbéraga, kò dẹ̀ ń ṣe ìgbéraga.
Kì í ṣe ìgbéraga. Ṣé wàá rí, mo understand, ẹlòmíì máa rí bí ìgbéraga, kì í ṣe gbìyànjú léèyàn lè package fún.
Ẹlòmíì máa rí packaging bíi fake life, but nǹkan tí mo kàn rí ni pé ẹlòmíì ò mọ̀ bó ṣe ń package.
Ṣe rí, kì í ṣe pé ẹlòmíì wọn bá yín package o. Ṣe rí, kì í ṣe gbìyànjú lè lo packaging fún. Kì í dẹ́ ṣe gbogbo èèyàn náà lèèyàn ní package fún. You treat people according to their understanding. Àwọn tẹ bá package fún, tẹ bá yẹ bó ṣe sọ̀rọ̀ yẹn, ṣe pẹ́ lómi owó tí iṣẹ́ tẹ máa ṣe tẹ́pẹ́ ẹ̀ ní rí 1,000 bẹ́ẹ̀, iṣẹ́ yẹn ń gbà mí, ó lè fún yín níṣẹ́ tó máa worth millions.
Bẹ́ẹ̀ ni náà.
Tọ́pẹ́ nǹkan máa wò pé ẹ máa gbọ́ ìpẹ́ nìyẹn, ó fún yín níṣẹ́ tó worth millions yẹn. Ẹlòmíràn bó ṣe ń fún yàn, ẹ lọ fún ní return. Ẹ get, bóyá ẹ kì í rí gain nísìnyí, tẹ bá wùn yẹn lè fún ní any amount ẹ fẹ́ fún, ẹ kọ̀ fún lówó. Next time tó bá fẹ́ fún yín níṣẹ́, á prepare mind ẹ lẹ́ẹ̀ pé, ah, owó yìí ò ní tó ẹni yìí o. But nígbà tá a ké òkè èèyàn ẹni fún yín iṣẹ́, ẹ fóun lówó, tó bá di next time, irú ẹni tó fún yín lówó gidi yẹn gan-an láti pé, ah, ìwọ ló ń ba bọ́ ìjẹ́ náà.
Dẹ̀ máa package nǹkan tí ò lè deliver.
Tó ẹ̀hẹ́n ẹ̀hẹ́n.
Wàá ti wá fi package sí bá. Ìgbà tó bá máa gbàdà gbaṣẹ́, wàá máa wá wá àwọn tó lè bẹ ṣe.
Ṣe rí, tí máa fẹ́ lọ ṣiṣẹ́ ńgbà mi, mo máa wà boast of my mi tẹ́kí máa ń dárúkọ àwọn popular person pé, à, mo ṣe ẹni báyìí báyìí náà, Mo ṣe ẹni báyìí báyìí náà.
Ṣiṣẹ́ ní báyìí. Ṣé wọn pé ìyẹn ó ti fa problem fẹ́lómi tó máa dárúkọ àwọn tó ti ṣiṣẹ́ fún tí ò dẹ̀ ṣiṣẹ́ fún wọn bọ̀, bóyá ó kàn wá, ó kàn láǹfààní àti kàn wà lára àwọn team tó kàn sáré ṣiṣẹ́, kì í ṣe pé bóyá ó rówó ń bẹ̀ gan àbí bóyá bọ̀.
Ṣe rí, Irọ́ ba yé ẹlòmíì jẹ́.
Ó kàn máa lọ snap picture ẹ̀ àbí ó máa fi hàn àbí nǹkan kan pé
Irọ́ irọ́ ba yé ẹ ṣe rí. Ok, like now, tí n bá fẹ́ sọ instance tèmi, máa sọ pé, ah, mo iṣẹ́ lọ́dọ̀ so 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 person o, but engineer ló gbaṣẹ́ yẹn, but èmi mo lead the team wa. Tó bá wá sọ pé, ah, engineer o, tí mo wá pọn engineer fún yín, tèmi kan tó wáyé kì í ṣe mo wá lead the team, but ẹlòmíì máa sọ bí pé òun lòún gbaṣẹ́ yẹn. Ok, normally nísìnyí, ṣé wáyé ẹlòmíì náà àìní exposure lórí, ẹlòmíì ò mọ̀ nípa, kì í sọ pé ẹlòmíì ò mọ̀. Ọ̀tọ̀ ní kéèyàn mọṣẹ́, ọ̀tọ̀ ní kéèyàn ní understanding iṣẹ́ tó ń ṣe.
Tó ń ṣe.
Ok, náà nísìnyí ó ń ṣiṣẹ́. Ok, náà nísìnyí ó ń ṣiṣẹ́, ó yẹ yín. Àwọn abiyẹ pé èlò ni màtíà tó máa parí nǹkan kan báyìí báyìí, nǹkan kan. Ẹlòmíì tó lè gbòkè à, nǹkan báyìí ló máa parí nǹkan. Ṣé àwọn kìnìún máa ń kó bẹ́ẹ̀ lómi? Torí pé kò Kò mọ bó ṣe lè, ẹlòmíì ò mọ bó ṣe lè defend iṣẹ́.
So ká máa sọ̀rọ̀ jù.
There is one thing tèmi náà tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, kó má dàá kí ẹ̀ throw questions sí mi látara kí mi náà try sí i. Why is it that àwọn ìyàwó máa ń fẹ́ keep secret fọkọ wọn?
Ah, ìyẹn náà tó wà o.
Kílé tí ó kọ́ mọ̀ sáwọn obìnrin míì kọ́ máa keep secret fọkọ wọn?
I think a lot of secrets tó máa ń keep, bóyá before kan tó marry, ẹlòmíì ti ṣe nǹkan kan tí ò dáa tẹ́lẹ̀, so but fear pé, ah, mi mọ̀ bóyá tí n bá sọ fọ́kọ mi àbí tí n bá sọ fẹ́ni tí mò ń fẹ́ yìí, bóyá ó sì lè fẹ́ mi àbí kò lè fẹ́ mi. But I think to me and to my own understanding, it's good to talk out so that ọkàn yẹn á lè mọ́lẹ̀, because nǹkan tó bad jù ni kí èèyàn gbọ́ ọ̀rọ̀ ìyàwó èèyàn níta.
Sometimes ago I do even ask about body count. I will ask body count pé, ah, báwo ni, and I have my reasons. When you ask these things, thirty job, kì í ṣe gbọ́ ọkùnrin lọ́pọ̀lọ́ ẹ gbé o. Kì í ṣe gbọ́ ọkùnrin lọ́pọ̀lọ́ ẹ gbé. Bọ́wọ́ ṣẹ́rí, obìnrin ni ó máa ń ṣe mistake yẹn jù.
Mistake o.
Èèyàn tó ń fẹ́, ìwọ ló lọ ń fẹ́ ni tí ọpọlọ ò lè gbé nǹkan tó máa sọ fún.
Báwo lèèyàn ṣe wá mọ̀? Báwo lobìnrin ṣe fẹ́ mọ̀?
Kílé tó òun ò ṣe lè sọ fún tó fi parọ́ fún, tó bá kó mọ̀ pọ̀pọ̀lẹ̀ lè gbé. Ẹ gẹ́ nǹkan mo sọ. Ok, now nísìnyí, ah, ẹ máa sọ pé no secret, no secret. Ẹni tó fẹ́ sọ gbogbo nǹkan fún, tó sọ gbogbo nǹkan fún, ẹlòmíràn sọ pé bí àtẹ́pọ̀ ti sọ fẹ́ nìkan, ẹni yẹn fún òun lẹ̀, ẹni ò kì í ṣọkọ ẹni.
Ẹlòmíì gan, ọkùnrin míì gan tiẹ̀ mature, á máa fi ṣe yẹ̀yẹ́.
Ṣẹ́rí ọkùnrin tó fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ọkùnrin tó sọ fún tó rí ẹ bí pé nǹkan tó ṣe wrong, àwọn pípì ò kì í ṣọkọ ẹni. Wọ́n á ní pé torí pé o ti ṣe sẹ́nìkan. Ok, ẹ kí n fún yín báyìí, ẹni tó ń bọ̀ yìí, secret tí girlfriend ẹ̀ kan keep fún ló fi break up. Ìwọ ń bọ̀ látọ̀dọ̀ ẹni tó ti sọ̀rọ̀ fún pé, à, nǹkan kan báyìí báyìí ni ó ṣẹlẹ̀ o, lẹ fi break up. Ò wá fẹ́ keep secret fẹ́ tẹ́ pé torí secret gan lòun náà ṣe Ṣẹ́rí pé a ti ṣe mistake.
Ló fi break up. Definitely, tó bá keep ẹ̀ títí tẹ fi marry, tó wá padà gbọ́, àbí tẹ́ pé after gbà tẹ marry gan ló sọ fún, ó sì lè da relationship yẹn rú.
Ṣé n pé ẹ̀yin àgbàlagbà máa ń sọ pé má ṣe lògùn.
Àwọn àgbàlagbà mélòó lára mi.
Má ṣe lògùn má mọ̀. Nǹkan tó bá ṣe làwọn èèyàn ní mọ̀.
Bẹ́ẹ̀ni, so ó kúkú da gbogbo ìgbésí ayé téèyàn bá ń gbé, kéèyàn wà very very careful.
Sọ fún. Number one, you need to be careful of the life you live. But ìwọ tó yẹ pé o ti ṣe mistake yẹn already. Bible kan sọ pé two will become one. So tó wá sọ pé two will become one, definitely ẹ gbúdọ̀ mọ̀nú ara yín. It's more like pé kò sọ pé, ah, ìyàwó ẹ̀ ló wọṣọ purple yẹn, sọ pé no.
I think about this marriage, we will talk about that one later because tabanikasu mẹ́nu bá ń sìn.
Ìyẹn tiẹ̀ máa lọ fà.
Baba.
Wọ́n máa lọ fà.
So thank you everyone for listening and using your data to watch our programs. We really appreciate your love, your comments, your likes, and the way you subscribe. Oh, we love you so much. Thank you for keeping watching this amazing mystery. We really, really appreciate even using your data as in it's not easy. Thank you so much. And I really love this conversation.
Sincerely, bí ká máa lọ mọ́ ni. Meanwhile, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ní bóyá one or two places láti touch, ẹ̀yin tẹ́ bá ní bóyá past or present experience, kọ́ máa comment.
Àmọ́ èèyàn kì í mọ̀ Èèyàn kì í mọ̀ tán o. If you have more knowledge about these stuff, you can actually, we welcome anyone that want to come and have a discussion with us.
Knowledge Ẹ tiẹ̀ comment, kẹ́ ti comment, kẹ́ tètè kọ́ sáré comment pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ ṣe.
Mo ní nǹkan tó fẹ́ sọ o.
Ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ. So a ti máa wọ pé, ah, ẹni ní nǹkan tẹ́ fẹ́ sọ. Gbogbo àwọn nǹkan tá a touch náà, èyí tó bá ti bá yín wí tẹ́rí pé bóyá ó bọ́ sí negative or positive side, a fẹ́ lẹ́nìí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ Ẹ fi sí comment section.
You can correct us.
Ó ti yé yín, things are happening o.
Baba.
Next time tá a máa ní irú program yẹn, another segment àtúgbé jáde káwọn èèyàn tún lè mọ̀ pé.
And if you want to join this program, it's free. You can actually be the third person.
Sincerely.
So if you want to join.
At least ká tẹ̀ jọ kájọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ báyìí. It's not a must kò jẹ́ pé bóyá ọ̀rọ̀ family yín gangan àbí ọ̀rọ̀ ìtì nìkan.
Seriously.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀.
Let's talk about it.
Let's talk about it. Ká sọ, kájọ sọ, ah, kì í wí síbẹ̀ kà kú síbẹ̀.
So ẹ ṣé gan o, ẹ ṣé gan, ẹ ṣé gidi gan, a dúpẹ́ lọ́wọ́ yín.
Títí dìgbà tá a máa rí yín ní orí the same program yìí náà, orúkọ tèmi ní Abíọ́dún Ayọ̀mí Kófátòkè Junior. You can call me Dr. Q.
Orúkọ tèmi ni Stephen Adékúnlé. I will not tell you my surname. Ó dàbọ̀.